Èèyàn, ọ̀rọ̀ justice for Mohbad ó tún débi tó tún lágbára lónìí. Ìyẹn ni wípé ṣẹ́rí, bàbá kan tún sọ̀rọ̀ lónìí. Àsáwọn èèyàn kan wà tó jẹ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá látìgbà tí Mohbad tó ti fẹ́ Wùmí débi pé ó lóyún, wọ́n lọ ṣèkómọ, wọ́n ṣe gbogbo ẹ̀. Àsáwọn èèyàn kan wà tí wọ́n mọ gbogbo ẹ̀. Àṣé kìí ṣe bàbá Mohbad àti ìyá Mohbad nìkan ló wà tí wọ́n mọ gbogbo tó ń ṣẹlẹ̀ náà. Bàbá kan ti wá jáde. Ah, mo gbóṣùbà káre fún Madam Jesse Buki fún iṣẹ́ takuntakun tán ṣe. Ọlọ́run ló mọ̀ tán ti rí bàbá yìí. Ẹ wá wo bàbá yìí bó ṣe tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ dórí ìyá Mohbad gangan fúnra ẹ̀, dórí Wùmí, dórí Mohbad gangan, gbogbo bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá wo fọ́nrán eléyìí, ẹ mọ̀ pé wọ́n ti finá sórí òrùlé sùn ọjọ́ ti pẹ́. Àsáwọn ìṣẹ̀lẹ̀ kankan tiẹ̀ tún wà tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí wọ́n ń sọmọ lóko. Àsáwọn ìṣẹ̀lẹ̀ kan wà even tí bàbá Mohbad sọ. Ẹ rí i pé tí bàbá Mohbad bá ń sọ̀rọ̀, bàbá Mohbad ó sọ wípé gbogbo ọ̀rọ̀ kan làwọn lọ sọ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n bàbá eléyìí, ọ̀rọ̀ ti dójú ẹ o. Bàbá eléyìí fọ́gbà yẹn ga pátápátá o. Ó tú gbogbo ẹ̀ pátápátá ni bàbá yìí tú gbogbo ẹ̀ lẹ́ wò nínú fọ́nrán yìí. Madam Jesse Buki, ẹ kúṣẹ́. Now, kì í wá ṣèyẹn nìkan. Ṣe tún ti gbọ́ pé ìyá Mohbad tún ti petition bàbá Mohbad gangan wípé bàbá Mohbad ń lépa ẹ̀mí òun? Gbogbo ẹ̀yìn bẹ́ẹ̀ ń bì. Bákan náà, Wùmí náà tó petition àwọn ọlọ́pàá, wọ́n ké síjọba pé bàbá Mohbad ń threaten life àwọn. Gbogbo ẹ̀ pátápátá ni Madam Jesse Buki yàn nànà sínú fọ́nrán yìí. Kì í ṣe fọ́nrán tẹ́kàn wò ṣẹ́jú 10 tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ gbádùn ẹ̀, ẹ máa farabalẹ̀ ni kẹ́ ẹ lè gbádùn gbogbo ohun tó wà nínú fọ́nrán yìí. Ah, bàbá tí mò ń sọ ìtú nǹkan o, Ọlọ́run gbọ́. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ gbọ́ rí nípa ọ̀rọ̀ Mohbad, gbogbo ẹ̀ pátápátá lẹ́ lórí ọ̀fẹ́ láti gbọ́. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń dá yín lágara. Ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé kí nǹkan tí mò ń sọ gangan kó lè yé ẹ̀yin èèyàn wa. Ẹ o, gbogbo ẹ̀yin abiyamọ, lágbára Ọlọ́run, ẹ ní níbànújẹ́ lórí ọmọ, ẹ sì ní sunkún lórí ọmọ yín láṣẹ Èdùmàrè. Àtẹ̀mí náà àtẹ̀yìn, bó sì wù kó le tó, ìdájọ́ òdodo, òtítọ́ ni ó lékè, ìdájọ́ òdodo ni ó gbẹ̀yìn ọ̀rọ̀.
Ok, daddy, kí ló dé tí Bùkún ṣe wá dá sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí?
Nǹkan tí mo rí sí ọ̀rọ̀ ìbùkún yẹn, torí nígbà tí incident ṣẹlẹ̀ ní on the 12 tọmọ yẹn kú, that's on the 13 láti ọmọ yẹn. Ibùdó èmi gẹ́gẹ́ tí mo bá yín sọ̀rọ̀ yìí, nígbà tí mo dọ̀dọ̀ bàbá láàárọ̀ ọjọ́ yẹn ní 6 o'clock ní ọjọ́ Wednesday, ló pè mí pé, "Dayọ̀, ibi tó máa ti ọmọ ẹ̀ tí ó fẹ́ mú mi lọ síbẹ̀," pé because kò nílé, kò ní kankan, ló fi jó bẹ̀ fún mi láti sán bẹ̀, ló fi sọ pé tó bá débi nìkan títí. Ó jẹ́ ìyàlẹ́ fún pé bàtà padà wá sọ pé bàbá ló sí. Èmi tí mo sọ̀rọ̀ gangan, mo dúró ibi tó máa gbẹ́ gbà yẹn. Bàbá kàmẹ́kàbẹ̀ sí mi, bàbá ló dó síbi ilé kẹrin tó fi gbẹ́bẹ̀, tó fi ṣe gbogbo ẹ̀ tán. Ìgbà tí ìbùkún dé, ìbùkún àti àdúrà àti Gbóyèga àbúrò bọ́tẹ̀ tó fi tẹ̀lé kíní kankan àti Dàrúsà, àwọn ìlú gbòkú dé pẹ̀lú ambulance. Bàtà tó gbókú dé, mu àtẹ̀yìn fún wọn, mo kí ìbùkún mú ìbùkún tó kó tó àjọmọ́tò pẹ̀lẹ́ kí ìbùkún báwo ni kíní kan onídàádì báwo ni mo ní pẹ̀lẹ́ àlùkò. Bàtà lójú bẹ́ẹ̀ ti ń rọ̀ sọ́kà má pa ògùn. Nígbà tí ariwo yẹn tẹ̀ pọ̀ rẹpẹtẹ tó sì kú tán, à ń láti mú òfìkú mọ́ lọ bá bàbá torí ọjọ́ yẹn akáàtó níbẹ̀. Èmi mo dúró, dàrúdà ló mọ́ sílẹ̀ kán lọ́ra, kán lọ́rọ̀ kúta, kán ra two bag of cement, kán ra yẹ̀pẹ̀ àwọn tó wà náà kò yẹn. Akáàtó níbẹ̀ yẹn nígbà orí bẹ́ẹ̀ yẹn. Nígbà tí akáàtó tán tí gbogbo wọn ti lọ, mo ṣe lọ bá bàbá níbi tó wà. Ó kì í jẹ́ ká máa lọ lé.
Daddy, daddy, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín sà, ẹ jọ̀ọ́. Ṣé 2021 lẹ fẹ́ sọ àbí 2001? Ó dàbí ẹ ṣe mistake bí ẹ̀yin lẹ́kọ̀ọ́ ìgbà tẹ́ ń sọ̀rọ̀ yí ẹ̀yìn.
Ṣé 2020 èwo ni wọn?
Ẹ sọ nǹkan kan sì tẹ́ sọ pé 2020, 2001.
Mo ní 2001, senior brother wa tó kó wa tó kó with Abemiliki, mo ní ó ṣaláìsí ní January 3rd, 2021 with Abemiliki. Mo ní ẹ̀ka tó gbé lọ́dọ̀ ẹ̀.
Ṣé 2021 àbí 2001?
2001, sorry sir, 2001, January 3rd, 2001.
Ok, daddy, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín because ó dàbí ẹwà ń bẹ́ ìgbà tán sí Mohbad. Àwọn tó lọ wú Mohbad, wọ́n sọ pé òkúta ńláńlá wọ́n gbé sínú ibẹ̀ yẹn. Ta ló gbé òkúta yẹn sí sà?
Wọ́n ní òkúta rárá ní gbèsè.
Wọ́n lọ gbé sórí orí pósí.
Nǹkan tó jẹ́ pé àárín yẹn mi lè rí lè Dáadáa, torí ọjọ́ yẹn bá ṣe gbẹ̀ tán, ẹgbẹ́ òjò rọ̀, ibùdó pàṣẹ tó gbàdúrà fún.
Oh, daddy, ẹ hold on, daddy, ẹ hold on, mo ti rántí. Ìgbà wo ni màmá Mohbad padà wá ní gbogbo ìgbà tó lọ yẹn? Ìgbà yẹn lọ ní kẹ̀kẹ́, ọdún wo ló padà wá?
Ok, ìgbà tó padà wá, nígbà tí òun pẹ̀lú Málẹ̀ àti ní problem ní bàbá pè é, bàbá fà ló ní òpè é tó mọ́ tó bàbá pé àti pé bọ́sẹ̀ o.
Ẹ dúró, ẹ dúró. So ọdún wo ni, ọdún wo ni sà?
That's 2021 ní problem ẹ̀ ṣẹlẹ̀, 2021.
Ok.
Problem ẹ̀
Ẹ dúró, daddy. Ṣé gbogbo yín gbọ́? Tí bàbá yìí bá jẹ́ abiyamọ burúkú ni, kò ní pè ya Mohbad. So kò ṣe pé ya Mohbad padà wá, bàbá ló pè é. Ṣé wọ́n ti ń sọ̀rọ̀ ńgbà yẹn ni?
2021 tí dẹ̀kẹ̀ ń ṣẹlẹ̀ tí Mọ́lá fi ní problem, bàbá ló invite ẹ̀ bí kọ́ ló jọ fàdúrà jagun. Mo pé.
Ẹ dúró, daddy, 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 ẹ dúró sà. Before kí bàbá tó pè yẹn, ṣóun àti bàbá ti ń sọ̀rọ̀ padà ni wọ́n fi pè é? Because ọmọ tí ẹ rí, ìyá tí ò rọmọ látijọ́ yìí, tí bàbá wá pè pé kó fàdúrà jagun, I don't understand. So bàbá gan ló ṣílẹ̀kùn fún olórí burúkú yìí kó padà wá ṣe wọ́n jàmbá. Ẹ bá mi tàn mọ́lẹ̀ síbẹ̀ yẹn, gbogbo ayé náà dẹ̀ fẹ́ gbọ́, because ẹ bá sọ pé kò rí bàbá, ọmọ dẹ̀ ní problem, kí ló dé tí bàbá lọ pé? Ṣó jẹ́ pásítọ̀ ni?
Jẹ́ ibi kan tó fi ráyè ṣẹlẹ̀ ni pé nígbà tí ọmọ ti lọ mú àbúrò ìyá ẹ̀ àti mọ́níjà Darosa, Darosa jẹ́ láńdọ̀ fún ìyá wọn. Ìbùkún ju Darosa lọ o, ìbùkún ju Darosa lọ, because by the time tí tọ́lójú ìbùkún tọ́ bí ìbùkún tán ni tó lójú Darosa olófa ìyá tó bí bọ́tẹ̀, ìyá Mohbad tó fi lè wá síbi kó mọ Promise tó tàbẹ̀ ló nọ́ọ̀tì Darosa lọ́wọ́. Darosa ju Promise lọ. Ṣá ìgbà tó tẹ̀sí lọ mú àbúrò ìyá ẹ̀ gẹ́gẹ́ bí mọ́níjà, ṣe é pé àti kí dandan kí bàbá ọmọ àtìyá wọ́n ti contact lẹ́yìn bàbá.
Oh, ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣàlàyé ni. So kí bàbá tó máa báyà Mohbad sọ̀rọ̀, Mohbad tí ń bá ìyá ẹ̀ sọ̀rọ̀, báwo ni Mohbad ṣe ní contact ìyá ẹ̀? Kò yé wa.
Ẹ ṣe pé ayé social media la wà ẹ́, àní nígbà tó ti lè contact pẹ̀lú Darosa.
Oh, so Darosha ti contact ìyá Mohbad, so wọ́n ti ń sọ̀rọ̀.
Wọ́n ti ń sọ̀rọ̀ because Darosa jẹ́ àbúrò ìyá ẹ̀. Ṣẹ́kẹ́tọ̀ mẹ́ Darosa ní lára ìyá wọn. Ṣe pé automatically wọ́n ti bẹ̀ sí contact papọ̀. Bàbá ti mọ̀ pé wọ́n sọ̀rọ̀, but ìyá ò lè free láti wá. So ó dẹ̀ sí pé ó ti ọmọ ti ń pè é, wọ́n ti jọ ń pera wọn. Bàbá ò pé wẹ́ kó má lọ pé kò sí ìgbà tó kù lé lóòótọ́ pé ọmọ ti ránṣẹ́ sí ìyá ní lẹ́yìn. Nígbà tí kọ́ńtà mi dé àkókò wọn dúdú pé kọjọ fàdúrà
Kọjọ gbàdúrà. Mo ń gbọ́. Ẹ jẹ́ kí bí yín kọ̀kọ̀ sà, ẹ má bínú o. Ìgbà tí bàbá pè ya Mohbad yẹn, ṣé ya Mohbad yìí wà nílé ọkọ?
Ẹ kò bẹ́ẹ̀ ni pé wà lọ́kọ bẹ́ẹ̀ tí tó ti lọ́kọ ni.
Kí ló dé tẹ́ ṣe sọ bẹ́ẹ̀? Ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ síbẹ̀ yẹn.
Ṣé pé àwọn ọmọ ẹ̀, ṣe pé ilé ayé táwa àkọ́kọ́ lọ ṣàánú wa, àwọn ọmọ ti lo ètè fún bàbá, wọ́n ti mú ìyá, wọ́n ti gbalẹ̀ fún separate. So àlè sọ pé wà lọ́kọ, àlè sọ pé kò sí lọ́kọ, but wọ́n ti gbalẹ̀ fún ìyá wọn. Nígbà wọ́n gbalẹ̀ fún wọn, ò jẹ́ kí bàbá mọ̀. Kì í ṣe lọ́jọ́ tí kò dé o, ìyá ti ń dágbé separate. Ó ṣeé ṣe kó n pẹ̀lú ọkọ síbẹ̀ kan sì máa ká máa padà connect nígbà tó pẹ̀lú Joseph ò tí papọ̀, but ìyá ti ń dágbé ní separate tó pé wọ́n ti padà sọ fún ìyá wọn pé ìyá wọn ọ̀tọ̀ ló wà. Ibùdó ní nígbà ọjọ́ tí Mohbad ṣe némì, mo wà ń bẹ̀, èmi àti Jòtí àti sísá kan, sísá Fayọ̀kẹ́ àti Mohbad tó dolóògbé, àlejò dúró mọ́tàjọ wà, tọ́mọ fi sọ fún bàbá pé, "Daddy, ẹ̀fọn bá daddy sọ̀rọ̀ náà kó gba mummy padà." Jòtí bá mi fàwọ̀ pé Mohbad ti bọ́ fà á tipẹ́tipẹ́ pé, "Daddy, ẹ gba mummy padà, ẹ bá mummy padà, wọ́n á ṣèkó fún yìí." Mummy fẹ́ gbà padà, kò jẹ́ kí inú dùn pé odidi tí gbogbo ayé mọ̀, ó jẹ́ ìtìjú fún nǹkan tó pé ìyá wà lọ́tọ̀, bàbá wà lọ́tọ̀. Nǹkan tó jẹ́ kọ̀rọ̀ kọ́ mi ìgbàlá tí a ní pé lọ́jọ́ némì yẹn, a wà nínú ilé wọn, ibẹ̀ láti ṣe némì bọ̀. Tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, èèyàn kì í gbọ́n. Ọjọ́ ìyá wa bẹ́ẹ̀, ibi tó ti ṣe némì, ibi àtọ́ wà bẹ́ẹ̀, ẹ lè kájú ibi àpáṣọ ọ̀rẹ́jọ́ yẹn tí a fẹ́ fídíò gẹ́gẹ́ bí àwọn ṣe wà ní pálọ̀. Ìyá ìyàwó wa nínú ẹjọ́ kẹ́ má fídíò, ẹ má fídíò, because ṣe bó ṣe ní problem, ṣe pé ọ̀rẹ́ kò yé wa dáadáa. Ẹ má ìjọba kẹ́kẹ́ má fídíò, kẹ́kẹ́ má fídíò, bọ̀dá fídíò.
But later a rí pé nígbà tó ń gbóúnjẹ wá pẹ̀lú sẹ́nà lẹ́tọ̀ 300 ẹ̀rọ 300 green colour lọ́ fi gbóúnjẹ wá lọ́jọ́ yẹn. Wọ́n á pàṣẹ sí wájú wájú ilé, wọ́n gbóúnjẹ ẹnì kankan sínú cooler. Ibẹ̀ lọ sí gbé cooler fẹ́ni kankan. Wọ́n ti gbé cooler fẹ́ni kankan láti àìṣe ní wọ́n daddy kọ́ ní káàkiri tó jẹ́jẹ́ o, a máa mú fìlọ̀ sí gbogbo náà. Daddy wa bẹ́ẹ̀ pé bọ́lá mú fìlọ̀ lóṣù àkó lọ sí hòtẹ́ẹ̀ míì. Ibẹ̀ làwọn dé tọ́jú bẹ̀ sí arrange. Ibẹ̀ bàbá ìtura kò gbé ọ̀rọ̀ ọmọ ẹ̀kọ́ tẹ̀ yé òun èsì gbogbo kan fẹ́ ṣe yìí, ìyá ìyàwó ló wá dọ̀bà wọ everything. Ipe dayọ̀ ọ̀rọ̀ ẹ̀sùn ipe bẹ́ẹ̀ lọ́jọ́ tó fẹ́ ṣe introduction ipe.
Daddy, daddy, ẹ hold on. Daddy, ẹ hold on, sir. Ẹ sọ pé níjọ́ kó mọ wọ́n fẹ́ ṣe fídíò, ìyá Wùnmí sọ pé kọ́ má fídíò.
Àfẹ́ fídíò pẹ̀lú fóònù tó wà lọ́wọ́ ibi ìbùkún fẹ́ fídíò lọ́jọ́ yẹn, ìyàwó mi sọ pé no. Ọ̀rọ̀ tí mo sọ ẹnì kọ́tà ibùdó ẹnì pàápàá àwọn tó bá wà.
Ẹ dúró, daddy. Kí ló dé tí ìyá Wùnmí ṣe sọ pé kọ́ má ṣe fídíò? Ẹ bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀ yẹn.
Ẹ iṣẹ́ pé òun sọ pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, òye ò ní yéèyàn. Ó kàn fi yá lọ́jọ́ pé ṣàlàyé pé òun pẹ̀lú málà ti ń jà lọ́wọ́lọ́wọ́ pé ẹ tó bá ṣòkú fídíò kó bá lọ post ẹ̀, àwọn málà ti lè kó yàn débi ṣe pé kò á ní òye irú èmi dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ sọ̀rọ̀ yẹn kò fún ẹ̀gbẹ́ ọ̀pọ̀lọpọ̀ sọ̀bọ̀ ẹ́ akàn everybody close àti fídíò.
Ah, daddy, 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 mo ti mọ nǹkan tó ṣe ní kẹ́ má ṣe fídíò. Mohbad kan ló lọ́mọ, so tẹ́ bá ṣe fídíò tẹ́ gbé síta, àwọn èèyàn ẹni tó lọ́mọ kò yẹ yín, daddy. Ẹni tó lọ́mọ ti sọ fún Wùnmí àti ìyá ẹ̀ pé kọ́ má ṣe fídíò, kọ́ má lẹ Wùnmí mọ́, kọ́ má lẹ Liam mọ́mọ́ yẹn. Ó yí àwọn, ṣùgbọ́n kò yí ẹ̀yin. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ gbà mí. Báwo lèèyàn ṣe máa ṣe kó mọ́ àkọ́bí ọmọ tẹ́ máa ní kó má ṣe fídíò? Bàbá tó lọ́mọ ni ò gbà fún wọn. Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ, daddy.
Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tán ló yẹ ẹsẹ̀ padà yé lè yéèyàn. Ṣé àbẹ́ ọjọ́ yẹn nílé bàtà sọmọ tán lórúkọ mi rò pé a lo 20 minutes. Ọkọ̀ ní everybody, ọkọ̀ kọ́ everybody sínú mọ́tò àgbòtẹ́ mi lọ. Bàtà àjọtẹ̀ yẹn a sọ pé ọbẹ̀ ti ń dress, ìyá ìyàwó ló lọ kó wáìnì wá, lọ́lọ́ kó oúnjẹ wá. Níjó tí wàá pè mí pé Dayọ̀ ẹ̀ ó ti sún wọn pé bẹ́ẹ̀ lọ́jọ́ introduction wípé ọmọ ń pè pé daddy ẹ tó bá ti ń bọ̀ o, wọ́n ní èèyàn kan pé inú pálọ̀ lọ ti fẹ́ ṣe o, pé bàtó máa débẹ̀ wọ́n ti wọ́n sọ sílẹ̀ dè wọ́n tó wá jẹ́ ìyàlọ́ gba ẹ ẹ ti wọ́n sọ sílẹ̀ dè wọ́n pé ibi dáadáa lọ ọ̀nà jì pé wẹ́ òun náà ṣọ̀mọ́ pé ọ̀tún wá sọ fún ọmọ pé àárín kò tí yé o, má ti register o. Ọkọ̀ ṣe màmú pé má ti register o. Ọmọdé àti pé daddy òun ní ṣe register pé because ọkọ̀ ṣe doubt.
Daddy, ẹ dúró. Daddy, ẹ dúró. Ẹ má bínú, bàbá mi. Daddy mi tó ń sọ̀rọ̀ yìí, ìpè tí time yín ta gbà yẹn, a máa ṣọjọ́ fún yín. Daddy, mo fẹ́ kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí nǹkan kan. Gbogbo ẹ̀yin onílàkàyè tẹ́ ń wo mi, ẹ gbọ́ o. Ọmọ odindi celebrity ó ṣèkómọ, ìyá Wùnmí ní kó má ṣe fídíò, ó nítorí Naira Marley, ṣùgbọ́n Mohbad lè dóhùn mi kó fún lóyún. Ẹ bá mi dì mú. Wọ́n tún wá ní kò pé 20 minutes, wọn ò jẹ́ kó jókòó jẹun gan. Wọ́n ní wọ́n gbóúnjẹ sínú cooler, wọ́n gbélé wọn lọ́wọ́ ni bí ìgbà tó wá tọrọ oúnjẹ.
Cooler green, cooler green àgbẹ̀ oúnjẹ fẹ́.
Daddy mi tún sọ colour cooler. Daddy mi sọ pé cooler green ni. Daddy mi, ẹ kú làkàyè. Àwọn Èkìtì máa ń mọ̀wé. Ẹ dúró, daddy mi. Ìgbà tó wá pín oúnjẹ yẹn fún wọn tán, daddy mi ní kò pé 20 minutes, wọ́n lé wọn ni, wọ́n ní kó máa lọ sọ́tẹ́ẹ̀lì. Hòtẹ́ẹ̀lì lọ ti lọ jẹun. Ṣé ẹ connect line yẹn pọ̀ ṣá? Ẹ̀yin onílàkàyè tẹ̀ ń wò mí, ṣe rí pàṣírí ti ń túbọ̀? Kí náà lé wọn lọ sọ́tẹ́ẹ̀lì kan lọ ṣèkó mọ́ bẹ̀ fún kọ́ lọ jẹun bẹ̀? Kí ló dé tó hàn jókòó? Ṣe ṣọ́ ẹ pé kò ń ṣe pé ẹni tó lọmọ gan ó ń bá Wùnmí jà gánjọ́ yẹn pé kí ló dé tẹ̀ ń ṣèkó mọ́ fọ́mọ yìí? Ẹ jẹ́ ká máa sọ lọ, daddy. Ẹ máa sọ lọ, daddy.
Ẹ ní ẹbí bó ṣe ń sọ̀rọ̀ lọ nígbà tá a dé fẹ́ làwọn rí i pé àwọn ìyáyàwó lọ́bẹ̀ tí àárẹ̀ di gbogbo everything. Bó ṣe gbé wà ní wa ló ń gbóúnjẹ wa lọ́kọ̀bẹ̀ tí ń gbóúnjẹ wọlé. Níjọ tí wàá pè mí pé ọ̀rọ̀ ẹ ti tójú sùn pé gbogbo nǹkan tó bá ń ṣe, ìyá ìyàwó ló ṣe wípé dàbá lọ̀rọ̀ ṣe rí i. Mo wá èmi fúnra mi wá pé Promise. Mo ní Promise wà ń bí, kí ló ṣe ẹ? Gbogbo nǹkan tó ń ṣe, ìyá ìyàwó ẹ ló wà Dubai, mummy ẹ ló wà bíi, daddy ẹ ló wà bí ẹ. Oní daddy ṣe pé daddy àti mummy ò sí papọ̀. Tó ń bá ní kí mummy ṣe, daddy lè máa bínú. Tó ń bá ní kí daddy wà Dubai, mummy lè máa bínú.
Daddy, daddy mi, ẹ hold on ma, ẹ hold on sir. Ṣé gbogbo yín gbọ́? Ìyá Mohbad tó wá ń jà lẹ́nu pé wọ́n fẹ́ pa Wùnmí, wọ́n fẹ́ pa Liam, ṣé ń gbọ́?
Títí dìgbà tó ṣèkómọ Liam gan, wọn ò fún ìyá Mohbad láyè. Ṣẹ́rí lójú ìyá Mohbad, ìyá Wùnmí ló ń ṣe gbogbo nǹkan. Daddy yìí sọ pé àwọn tún pe Mohbad pé kí ló dé tí ìyá ẹ̀ ò máa ṣe wáyé tó jẹ́ pé ìyá ìyàwó ló ń ṣe. Ṣẹ́rí ìyá Mohbad tó wá ń jà fikọ́fikọ́ sìn ipò òun ń gbèjà Wùnmí. Ṣẹ́rí pé wọn ò ná ní ẹ̀gan ikú Mohbad ló jẹ́ kóun àti Wùnmí close ìtorí jẹkújẹ. Bàbá mi, ẹ gbé wa débẹ̀. Daddy mi, ẹ gbé wa débẹ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ, ìyá Mohbad fún ara bọ́sẹ̀ tó ń sọ̀rọ̀ lọ́jọ́ nẹ́mì, tó bá lè sọ pé òun free free lọ́jọ́ yẹn, kó wá sọ dáadáa. Tó lọ́jọ́ yẹn lẹ́bàtà àti nẹ́mì tán tá a ṣe gbogbo ẹ̀, ó ṣe bẹ̀ pípẹ́ ẹjọ́ ẹ̀jẹ̀ kò kọrin bàtẹ́ tó wá fi kọrin ló pé Ọlọ́run tí èsì mo wá dúpẹ́, Ọlọ́run tí èsì mo wá dúpẹ́ láwọn á tó pa Ọlọ́run tí èsì ti gbàdúrà ẹ̀ kó o fà lè padà sẹ́yìn ìpẹ́ ọjọ́ tó ń ṣe nẹ́mì, ṣé ó free dáadáa? Because wọ́n ti ṣe kàtá ìyá ìyàwó ló ká kó dára everything. Wọ́n ti ṣe kàtá, ó gbà ẹjọ́ ẹ̀jẹ̀ kò náà kọrin, ẹjọ́ ẹ̀jẹ̀ kò kọrin ló tẹ̀lé ẹja lọ́jọ́.
Daddy, ẹ dúró. Daddy, ẹ dúró. Ṣẹgbọ́n nǹkan tí daddy sọ? Daddy ní níjọ́ naming, wọn ò fún ìyá Mohbad láyè rárá. Wọ́n ní ìyá Mohbad ò free. Wọ́n ní ìyá Mohbad gan bẹ̀bẹ̀ ni pé ẹjọ́ ẹ jẹ́ kémi náà kọrin, ló fi kọ Ọlọ́run CAC mo wá dúpẹ́. Daddy yìí rántí gbogbo ẹ̀ back to back. Ẹ bá mi pàtẹ́wọ́ fún daddy. Daddy, ẹ má bá wa sọ lọ.
Tó a ní nígbà tá bí mo ṣe ń sọ lọ, nígbà tá a padà dé hòtẹ́ẹ̀lì, èmi tó àmọ́ wá pé nígbà tó ọmọ ẹ ti ṣe lọ́mọ wá pọ̀ mọ́ ẹ jáde pé promise kì ló ń ṣe ẹ́ ló wá fún mi pé daddy ẹ ṣe pé daddy ò sí lọ́tọ̀, daddy wà lọ́tọ̀, mummy wà lọ́tọ̀. Tó wá pé daddy àti mummy wà papọ̀, ó sì fún ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀mú náà làwa òun lọ́ fà á tẹ̀mí pẹ̀lú jòsí pẹ̀lú sísá wa sísá fà ọ̀kẹ́ ìyẹn náà bí tẹ̀lé jòsí gẹ́gẹ́ bí ní mother side, because wòlíì yẹn ó jẹ́ father side. Wọ́n máa pè pé ó kí bọ́lọ̀ ṣe rí yìí, ó ti di o tó ní èkó o, torí gbogbo iṣẹ́ tó ṣe kó má bọ́ta tán. Nítorí wàá dún pé ó tẹ̀ fi sóhun pé agídí ni pé but kò kí pé pípa àwọn o, ó lè ní ẹlẹgbẹ́rẹ́tì fúnádì wọn because láìsí bàbá oúnjẹ ni gbàmí alẹ́ fi tó báyìí kó búrẹ́dì wá, ó lè sẹ́ni 10,000, ó lè 20,000. Bàbá bìlì pé dáyẹ̀ ṣe mọ́ ló ń ṣe.
Ṣẹgbọ́ daddy, ẹ ó dọ̀sà. Ṣẹ́rí mi ìbá bàbá yìí sọ̀rọ̀ rí. Ṣẹgbọ́n nǹkan tí bàbá yẹn sọ? Ṣẹgbọ́n nǹkan tí daddy sọ? Wọ́n ní bíi kó send rice sí bàbá, bíi kó fún bàbá 10,000. Bàbá gò mọ̀ pé Mohbad lówó lọ́wọ́. Olórí burúkú Wùnmí tó sọ pé bàbá fẹ́ jókòó ti ogún. Ṣẹgbọ́n nǹkan tí daddy sọ? Wọ́n ní bí kí Mohbad fún daddy bàbá ní 10,000. Bàbá sọ pé bàbá ò bàjà because bàbá fi pé ìbá tó ní ló ń fóun. Ṣẹgbọ́n, bàbá ṣẹ̀ṣẹ̀ mọ̀ ìgbà tí Mohbad kú yìí ní bàbá ṣẹ̀ṣẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá ò mọwọ́ tí Mohbad. Wùnmí tó sọ pé ìtorí ogún ni bàbá ṣe lọ́ ṣe fẹ́ pa òun àti Liam, lọ́ ṣe ń bóun jà. Ṣe rí pé gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀ báyìí, bàbá yìí ò mọwọ́ tí ọmọ ẹ̀, kò mọ nǹkan tó mọ́ ní. Tó bá jẹ́ pé bàbá olójú kòkòrò ní, gbogbo ẹ̀ ló máa mọ̀. Daddy, ẹ bàbá wa sọ lọ sà.
Torí bàbá ò mọ bó ṣe tó pé bàbá kan tó gbà ọmọ yòókù tó jẹ́ gbégbé pa wọn o, pé a ti fojú ọ̀ránṣẹ́. Bàbá tó bá pé bàbá gbẹ́kẹ̀lé ni pé bàbá ṣiṣẹ́ gbogbo ọmọ bàbá náà ó ti ṣẹ́ tán tí Mohbad ti kú ni ibi tó ti gbàgbé sílẹ̀ lẹ́yìn ìgbà tí Mohbad kú ló fẹ́ parí tó ṣiṣẹ́ táwọn abẹ́rẹ́ sínú fídíò ẹ̀bẹ̀. Ṣé tó wá jẹ́ ti gbẹ́kẹ̀lé Mohbad ni, ṣé máa ṣiṣẹ́ mọ́ ni? Ó sì lọ bá àkànlé, ó sì ká àpótí tó fi jó.
Daddy, ẹ dúró sà. Ṣe gbọ́ nǹkan tí daddy yẹn sọ? Òótọ́ dẹ̀ lọ sọ yìí. Wọ́n ní tó bá yẹ pé bàbá gbẹ́kẹ̀lé owó Mohbad bí gbogbo wọn ṣe ń sọ ni, ó kùjọ́ 2 tí Mohbad máa kú, wọ́n ní bàbá sì lọ gbaṣẹ́ kápẹ́ńtà tó ń kọ kápẹ́ńtà. Tí Mohbad gan bá ṣe dáadáa ni, ó ti lówó, bàbá ò dẹ̀ mọ́wọ́ tiẹ̀. Ṣó jẹ́ kí bàbá yẹn yìí máa kan kápẹ́ńtà, kó máa kan kóló, kó máa kan lé? Tí bàbá yẹn bá ṣubú ńkọ́? Ó nítorí ká má bàa jìyà la ṣe ń yá má jìyà lọ́fà. Daddy, ẹ̀ máa bá wa sọ lọ. Hello sir. Ẹ máa sọ lọ, daddy.
Ṣáà mo wá sọ fún Mohbad, ló wá sọ fún mi pé daddy, àbí kí n jẹ́ kí kan padà. Ìdí tí mo wá sọ pé mo wá fi pé dòtí náà tàbí àtọ̀rọ̀, mo ní ọ̀rọ̀ ti di tó ní èkó o, pé gbogbo iṣẹ́ tó ṣe kó má bàa bọ́ta tán, because promise ló lè jèrè ẹ̀. Ìbùkún ó lè jèrè ìbùkún náà o, but ìbùkún ti wà nílé ọkọ á dẹ̀ tọ́jú ọmọ tiẹ̀ kó tó tọ́ kó tó ṣe gbogbo ẹ̀ pé ọmọ yẹn sì kí gbogbo iṣẹ́ máa jàgbá tán. Ó wá ní kí kò ń ṣe dayọ̀, ó ló tẹ̀ fi sún un. Ó ní ìsìn ọmọ yìí, ó ní bẹ́ẹ̀ lọ́jọ́ bẹ́ẹ̀ ni òun kò fún lówó, kò fún lówó. Ó ní ìkómọ ẹ̀ gan ilé òun lọ́yẹ̀ká tí wàá ṣèkómọ gẹ́gẹ́ bí ọmọ ọkùnrin, ó bí àkọ́bí. Ó ní lóòótọ́ ìbùkún ti bímọ, òun ṣègbà pé ọmọ bímọ ni, pé ilé òun gangan ní kò lọ́yẹ̀ká tí wàá ṣèkómọ, but wọ́n yára mọ́ ọlọ́fẹ́ láyé.
Ibùdó kan orúkọ tó ń tún mú wá, wọn ò mọ orúkọ ẹ̀ sílẹ̀, orúkọ tó ń tún pé ẹ̀tọ́ ọmọ yìí wọn ò tún sọ. Ó ní kò tó ayé.
Ṣe káàdì daddy ti tán ni? Ṣebí káàdì 20,000 ni mo ní kó bá mi load fún daddy. Ah, ṣé kò ṣe pé bátìrì daddy ti kú? Ó dàbí bátìrì ti kú. Ṣé gbogbo yín gbọ́? Ṣé gbogbo yín gbọ́ ṣá? Ṣé ń gbọ́? Ṣé gbọ́ nǹkan tí bàbá yẹn sọ last? Ẹ gbọ́ nǹkan tó sọ last. Bàbá mú orúkọ sílẹ̀ níjọ́ kó mọ ọmọ. Wùnmí ò gbà, wọn sọ ọmọ yẹn ní orúkọ yẹn, orúkọ tí ẹ tó dó Wùnmí lóyún, tí ìyá Mohbad náà dẹ̀ confirm. Ìyá Mohbad sọ pé òun ètì bọ̀bọ̀ kan nílé Mohbad. Ó ní torí ojoojúmọ́ tóun máa ń lọ síbẹ̀, òun máa ń rí ọmọkùnrin yẹn tó máa ń sùn tì Wùnmí lórí bẹ́ẹ̀dì. Ṣẹgbọ́ àkọ́bí ọmọ ọmọkùnrin, bàbá yẹn mú orúkọ wá, àwọn Wùnmí ò gbà orúkọ tí Wùnmí, orúkọ tí bàbá ọmọ, bàbá Liam tààtà tààtà, orúkọ tó fún Wùnmí kan sọmọ lọ́sọ. Kẹ má mú orúkọ ẹyọ kan nínú orúkọ tí bàbá yẹn mú wá, kẹ má sọmọ yẹn. Wùnmí, posterity will judge you. Gbogbo àwọn òkú tó ti kú láyé, gbogbo àwọn òkú èjì Mohbad, wọn á bí ẹ. Wùnmí ò ní nísinmi tó bá fi kú. Ẹ bá mi pe àwọn tí Wùnmí náà. Ẹ má jẹ́ ká fi sentiment sí nǹkan tó ń ṣẹlẹ̀. Daddy, ẹ sọ pé nígbà tó ń mú orúkọ wá, daddy, èmi bá bàbá jà ni pé bàbá sẹ́yìn gan ò lẹ́bí tó lè bá yín dá sọ̀rọ̀ ẹ̀, ẹ lẹ́bí tó mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin èèyàn àti ìyá Mohbad. Ẹ máa sọ lọ, daddy, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Bàbá, mo ní nígbà tí mo lè bá dòsí ọ pé má jẹ́ kí gbogbo làálàá kó jára sán ló wá ní kí ni kó máa ṣe. Máa lókè kò ní kọ́ta fẹ́ ṣe o, ọ̀rọ̀ tó mọ ẹ sọ ló máa tẹ̀lé o, torí sì pé ọmọ ẹ ti takú pé àfi dandan kó gba mọ́mì padà, pé tó bá gba mọ́mì padà, òun lórí àbá ti ṣe kíkọ fún yín. Mo ní kí wàá di mẹ́sìn àfi kó gba padà. Ó níbi tó lóun fẹ́ lọ ṣèbẹ̀ ló máa padà sí. Mo ní wẹ̀ tí ẹ bá ní òun ní ṣe nǹkan mọ́, ìgbà mìíràn èèyàn tó lè padà ṣe o. Ó wá ní kí ni ìdí? Mo ní wẹ̀ torí pé iṣẹ́ tó ṣe kọ́ má bàa dára tán ni, àfi tó gba bọ́sẹ̀ padà. Ó wá ní báwo ló ti fẹ́ sọ fún ìyàwó lé inú ìyàwó tó wà lé. Èmi bọ́ padà pé ìyàwó wípé jọ má bínú, bọ́sẹ̀ ìyàwó bá ti máa padà bọ̀, kò ní bẹ́ẹ̀ gbélé o, bàbá ọmọ ẹ̀ máa gbalé fún un. Mo ní bọ́sẹ̀ ló lórí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bọ̀t lọ́wọ́lọ́wọ́ yìí ó ti padà.
Daddy, ṣáwọn ọmọ, àwọn ọmọ yín wà ń bẹ̀ yẹn ni? À ń gbáriwo àwọn ọmọ yẹn ń bẹ̀ yìí. Ṣáwọn àwọn ọmọ wà ń bẹ̀ yẹn?
Mo ní bọ́sẹ̀ ló lórí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bọ̀t ìsìn bọ́sẹ̀ ti padà sórí ẹ̀yìn. Mo ní ibi tó fi padà sórí ẹ̀yìn ni pé torí pé bọ́sẹ̀ làkọ́fẹ́ ìyàwó ẹ̀, bọ̀t ó ti gbóúnjẹ alẹ́ fún ológbòjẹ torí pé ojú kòkòrò, torí ìkánjú ara, àìnítẹ́lọ́rùn.
Daddy, mo fẹ́ sáré béèrè nǹkan kan, nǹkan kan rú wa lójú. Ṣé gbà tí ẹ̀ ń sọ pé kí Bọ́sẹ̀ padà sọ́dọ̀ bàbá Mohbad, ṣé kò sí ilé ọkọ mọ́? Ẹ bá mi là á, because ẹ sọ pé ó wà ń bẹ̀ bí aláìsí. Then ṣó ti bímọ sílé ọkọ yẹn? Because ẹni tó wà nílé ọkọ tó ní kó padà sílé ọkùnrin míì, ṣàbẹ̀ pé inú babaláwo náà ò lè dùn. Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí yẹn.
Bẹ́ẹ̀, ó ti bí wọn méjì síbẹ̀, but nígbà tó sọ fún èmi, tó bá gbé àlèpàdé gẹ́gẹ́ bí pẹ̀lẹ́ sọ tó sọ fún wa, tó sọ fún mi tí mo wà ń bẹ̀, ó sọ fún pé ọkọ tó ń bímọ fún ti ṣaláìsí.
Daddy, ẹ jẹ́ kí n bí nǹkan kan. Ṣé lóòótọ́, ẹni sùsà, ṣé lóòótọ́ lọkọ yẹn ṣaláìsí àbò parọ́? Ẹ bá wa wádìí yẹn náà o.
Ó parọ́ ni, torí ní ọjọ́ Thursday on the 14 lábẹ́ sí gẹ̀ẹ́dì pé ọkọ ẹ̀ ò ṣaláìsí. That lọ́jọ́ ní ọjọ́ kẹta tá a ti Mohbad ní information carry out pé ọkọ ẹ̀ ṣì wà láyé ní tèlè ìtìlẹ̀ Ayọ̀bọ.
So daddy, ká sọ pé ó jẹ́wọ́ fún bàbá Mohbad pé ọkọ òun ò ṣaláìsí, bàbá lè má fẹ́ àbí? Ṣé gbogbo yín gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sá? Ìgbà tí mo ṣe rí pé mo sọ kíní tipẹ́, Mohbad gan ṣe ìyá Mohbad wà nílé ọkọ, ṣùgbọ́n gbà tó lọ bá ọmọ ẹ̀ pé kó jẹ́ kóun padà sílé bàbá ẹ̀, ó parọ́ fún bàbá pé ọkọ ti ṣaláìsí. Wọ́n ní lọ́jọ́ kẹta tán sí Mohbad náà rí i pé ọkọ ẹ̀ ò ṣaláìsí. Ẹ bá mi load káàdì fún daddy kan pè wá direct. Mi kì í like WhatsApp call. Sójà, ẹ bá mi, daddy, ṣe ń gbọ́ mi? Mi like WhatsApp call.
Ṣé ẹ ní ìrírí ayé? Ẹ wò ya Mohbad. Ah, ikú ń bọ́ mọ́rìn, ikú ò fura. Kí ló parọ́ fún pé ọkọ ti ṣaláìsí, tọkọ dẹ̀ wà láyé? Ṣé inú ọkọ gan lè dùn ipò fi òun sílẹ̀, ó fẹ́ padà sọ ọ̀dọ̀ ọkọ àárọ̀ ẹ? Inú ọkọ gan ò lè dùn. Ọkọ gan pẹ̀lú àwọn suspect báyìí, wọ́n pé wọ́n jọ pọ̀ pa Mohbad ni. Ẹ wo lórí burúkú ìyá Mohbad. Ìyá Mohbad, òkò àṣìta ní ọdún yìí, ìwọ ló máa sọ fún. Ẹ wo bí Bọ́sẹ̀ ṣe bayé jẹ́, àbájọ tó ń support Wùnmí. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀ àwọn oní transformer. Ìyá Mohbad pín transformer lọ sí ìgbẹ̀rígbẹ̀, Wùnmí pín transformer ní Lẹ́kí, transformer wá pàdé transformer. Ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí lè níṣẹ́, mo dúró, mi ò dá dúró sẹ́. Ẹ ní ṣìgbé lórúkọ Jésù, àwọn ọmọ yín ò ní ṣìgbé. Tó bá kú ọjọ́ kan kọrin ìpàdé ọ̀tá wọn àtìyàwó àbọ̀kọ, Ọlọ́run máa yà wọ́n. Inside life, water life, better life. Mò ń sọ fún gbogbo yín lénìí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́rọ̀ Mohbad yìí, ìṣíjú ló jẹ́ fún gbogbo wa. Wọ́n ní ìrírí ayé kò ń ti ní títí títí kò ti nípa ọgbọ́n ló fi ń kọ́ ni. Fèyí kọ́gbọ́n lélẹ́yìí, ó kàn wá bó ṣe jẹ́ ni. Ẹjọ́, ẹ máa bá mi fi kọ́gbọ́n, kò kàn ṣe pé ká wò ó ká rẹ́rìn ká ṣépè. Fèyí kọ́gbọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kí ló mú ìyá Mohbad tí ò jẹ́wọ́ fún bàbá Mohbad? Bàbá Mohbad, ìgbà tí ìyá Mohbad padà sínú ilé, igi eléèrà ni bàbá Mohbad gbé tí ó mọ̀, igi eléèrà. Ẹ wo bí bàbá yìí ṣe kó sí páńpá yé. Ṣàbẹ̀ pé mo ò tí ì gbọ́ gbogbo ilé kí n tó máa sọ lójoojúmọ́ pé tí ìyá Mohbad ò bá padà sínú ayé Mohbad, Mohbad ò ní kú. Inside life, better life. Abẹ́ gbọ́ mi, ṣàbẹ̀ pé mo ò tí ì gbọ́ gbogbo ilé. Ìyá Mohbad ló ṣokùnfà ikú Mohbad. Ìyá olórí burúkú tó ń jà ń sìn, ẹ má gbàgbé pé ìjọ kó mọ about ṣàbẹ̀ pé òun náà sọ ó láìjẹ́ ló máa ń pe òun, ó ní after 41. Ẹ̀ ló daddy mi.
Ẹ má bínú pẹ́ nínú tán.
Ṣe tún ti ra káàdì? Daddy, ẹ má worry, ẹ má worry, a máa fún yín ní nǹkan fípa tí ẹ gba time yín ìtòwó jẹ́ kẹwàá ń bí iṣẹ́ báyìí. Ẹ láti rún ọmọ kókó lọ ṣiṣẹ́ ni. Ẹ ṣe sà, ọ̀run á pọ́n yín lé. Daddy, ẹ bá mi tún tan ìmọ́lẹ̀ síbẹ̀ yẹn. Ṣé bàbá mọ̀ pé ìyá Mohbad wà nílé ọkọ kan tó gbà padà? Ẹ bá wa tan mọ́lẹ̀ sí.
Ẹ bàbá mi pé ó wà lọ́kọ. Ṣé ẹ kí mo sọ síwájú, mo ní àwọn ọmọ ti lo ètò fún bàbá, wọ́n ti mú ìyá kúrò ní ilé ọkọ. A lè sọ pé ó wà ní ọkọ, a lè fẹ́ kò sí lọ́kọ. Wọ́n ti kọ́kọ́ gbalẹ̀ fún ìyá wọn tí ìyá ti ń dágbé. Sọ pé àárín yẹn kò wọ́n sí wa báyọ̀ ń fẹ́ lọ́kọ́ jọ ń ṣe báyọ̀ wọ́n jọ ṣe, àárín yẹn ṣòkùnkùn sí ẹbí. Ó jẹ́ ìmọ́lẹ̀ fún ìbùkún ló lè tẹ̀ mọ́lẹ̀ sáárín yẹn.
But ìgbà tí ìyá Mohbad padà wá, ṣẹ́yìn béèrè lọ́wọ́ ẹ̀ pé ọkọ ẹ̀ ń kọ́? Kí ló sọ fún yín?
Èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan mo béèrè lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ fi yé wa pé ọkọ ti ṣaláìsí, pé ọkọ tó ń lọ fẹ́ ipò ti kú. Tó dẹ̀ sọ fún àwọn yẹn, a ní ọ̀rẹ́ kan tó wà ní Ayọ̀bọ̀, Sunday Adu lórúkọ ẹ̀, A1 gbogbo yẹn mọ̀ sí jẹnẹtọ̀ master ni, ó wà ní Ayọ̀bọ̀ ńbẹ̀. Nígbà gan ó ní ìbùdó àdúrà tó ń sọ pé gbogbo yẹn mọ̀ pé ó tó pọ̀ kan ti kú. Nígbà tó wọ́n kan ti kú, ẹ̀ máa ń wẹ̀ orí ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ló fẹ́ padà dàbúrò. Mo ní ìsìn pé ìyàwó ni, bò tó ti dàbò gẹ́gẹ́ bí girlfriend, torí kò lè jẹ́sẹ́ ọwọ́ ẹ̀. Mo ní ọmọ ẹ̀dẹ̀ máa gbalé fún ọkọ ló fẹ́ gbalé fún ọmọ ìdílé owó dání. Tó bá gbalé fún, mo jẹ́ ẹ̀kan lọ́sẹ̀, mo jẹ́ méjì, wàá máa lọ bẹ̀. Alẹ́ máa sùn tiẹ̀ ló wá ní pọ́lísì kó fẹ́ ṣe marriage fún àwọn. Mo ní bọ̀ tó bá fẹ́ ṣe marriage, má di kó ṣe register fún yín o. Tí wọ́n ti ẹlẹ́mìí ti bímọ fẹ́ oníṣòwò àgbọ̀ débẹ̀ ni olólùtọ́.
Now, daddy, báwo lẹ ṣe wá mọ̀ pé ọkọ ẹ̀ ò kú? Ẹ bá wa tan ìmọ́lẹ̀ síbẹ̀ yẹn.
Mo ní nígbà tí mo bá ti kú ní ọjọ́ Tuesday, àti òkú ní Tuesday, àti òkú ní Wednesday, àti òkú ní Wednesday. Nígbà tí a ti òkú ní Wednesday, èmi pẹ̀lú Mr. Joseph Alọ́ba amúra agbára lọ sínú ilé ẹ̀ níbi tó gbé, torí pé àwọn bá tilẹ̀ jù sí bàtà bá débẹ̀, ṣé bẹ́ẹ̀ ni gbogbo ayé mọ̀mọ́ èrò tó pọ̀ nílé ẹ̀ rẹpẹtẹ. Bí èrò ti pọ̀, ibẹ̀ ní bàbá tó wá pé wá ẹpẹ̀lẹ́ ẹpẹ̀lẹ́ kó èèyàn ibẹ̀ ní bàbá yìí sọ̀jà ni pé àfikọ́ lọ ṣàánú èèyàn o, pé ọmọ tó ti kú lé kó tó kú ta, pé ọmọ tó ti kú òfin náà lọ, pé ọmọ tá bá bá wí Ọlọ́jẹ́ kó gbọ́ bọ́dún pé nínú ọ̀rọ̀ yẹn, ọlọ́jẹ́ má jẹ́ ká mú létí ọ̀tá. Nínú ọ̀rọ̀ yẹn ní àwọn tí record tó tà fún àwọn comedian. Ọ̀rọ̀ náà pè pé bàbá ti ta ìfún náà mọ owó ní bàbá dẹ̀ pa tí kò yéèyàn níbo wáyé ìjẹta pé bàbá ti ta ìfún náà mọ ẹni ₦10 million. Bàbá ọmọ ti ta ìfún bàbá. Ṣé pé ọ̀rọ̀ nípa ta commerce ìdí yẹn tí bàbá fi mú fún ọlọ́jọ́ yẹn pé dòtí Abdayọ̀ tó wà wọlé dòtí ẹ̀ ilé bàbá òní burglary lójú window, kò ní burglary lẹ́rọ̀ náà.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé ń gbọ́? Ilé odindi celebrity, ilé odindi bàbá celebrity, wọ́n ní kò ní burglary, kò ní kankan lójú window. Bàbá tó jìyà jìṣẹ́ lórí ọmọ, ẹ wo bí wọ́n ṣe tí, ẹ wo bó ṣe kọ ojú àánú Mohbad kúrò lára bàbá ẹ̀, kó má ràn bàbá ẹ̀ lọ́wọ́. Daddy, ibo ló ti wá yọ sí yín pé ọkọ ẹ̀ yìí wà láyé? Ta ló sọ fún yín?
Òun náà mú bá lọ. Ní bàtà mú lọ sílẹ̀ lọ́jọ́ wẹ́ẹ̀dì yẹn, ní bàbá wa sọ fún pé lọ́jọ́ tó sọmọ yẹn báyìí padà délé ìjọ tó wá pé ilé ìwé pé tó wà ìsèfò ayé nípa kó lòún pọ̀ mọ́, ká má lọ ká ọmọlé lálẹ́, ká má lọ pa wọn. Nǹkan tó ṣẹlẹ̀ síta kan wà, ó wà ní ìkòdúbẹ̀, wọ́n pè ní ìyá jẹjẹ sínú síta wa ni the same mother, the same father ló gbọ́n fẹ́ Joseph Alọ́ba. Ìyá wa sọ fún pé ìyá wa sọ fún pé wọ́n á débẹ̀ bọ́sẹ̀ kò tó bọ́ tó ṣẹlẹ̀ o, ọ̀dọ̀ ẹni jòtú máa dó sí o, jòtú ò lè dó sí nílé o, tọ́lá máa ní kọ́ lọ́ka mọ́ o. Èmi pẹ̀lú jòsí àti àwọn àbúrò méjì kan lájọ débẹ̀ káàdì kí a bá ká sọ̀rọ̀ pẹ̀lú bọ́sẹ̀ pẹ̀lú òkìní kan. Àwọn ìbùkún wà bẹ́ẹ̀, gbogbo wà bẹ́ẹ̀. Ibẹ̀ ní káàkiri tó bẹ̀ sí sọ̀rọ̀ pé ó ga o, ọmọ tó ṣe fún lówó. Bàbá ní kí ló ṣẹlẹ̀, ọmọ tó ṣe fún lówó.
Ta ló sọ pé ọmọ tó, bàbá, ẹ dúró, ta ló sọ pé ọmọ tó ṣẹ̀ṣẹ̀ fún mi lówó? Ta ló sọ bẹ́ẹ̀?
Ìyá, that was Saturday kan ní ṣé olófún ya lówó. Ọjọ́ ẹni bàbá ló fún ní 20,000 àkókò fún ní mọ́tò kúrò. Ọjọ́ ẹ̀ ló ìyá ló fún ní ₦5 million. Tẹ́gbẹ́ tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, obìnrin àwọn máa kà pé ọmọ tó ṣe fún ní 5 million lọ́jọ́ Friday, lọ́jọ́ Saturday. Bàbá ò pé ó fún ní 5 million lọ́jọ́ Friday.
Ṣètìrí, ó fún bàbá ní ₦20,000, ó wá fún ìyá ẹ̀ ní 5 million.
Ní bàbá wa ti pé Dayọ̀ tí mo bọ̀kọ̀ tó ṣẹlẹ̀, mo ní wẹ́ kọ́ lọ ṣàánú wa. Ní bàbá wa ní pé ibẹ̀ yẹn pé owó tí Davido send lọ́jọ́ tí Mohbad ti kú, bàbá pè pé ó ní Davido pè ń pé òun máa send ₦2 million. Òun wá sọ fún Davido pé máa send ẹ̀ka káàtì òun, owó ọmọ òun lè bá dání. Òun wá fún lákàtì Dàrúsà, kó send owó ẹ̀ sí Dàrúsà. Ó ní Dàrúsà ló gba owó yẹn. Fún bẹ́ẹ̀ bàtà padà dénú lébẹ̀ nítorí wàá sọ fún bọ́sẹ̀ pé àdàrú àdàwà bẹ́ẹ̀ ló wá sọ fún pé báwo ni làwọn á sọ pé nínú owó yẹn àwọn ti ná ₦800,000, wípé owó kù 1.2. Wọ́n sọ bẹ́ẹ̀ fún tòkì lọ́jọ́ yẹn. Bàbá lókè pé owó tó kù yẹn kì fẹ̀ dání, wípé tábàárọ̀ ọdún dídùn ọlọ́rẹ̀ tó bá padà fún olówó ibi tí wọ́n ti mú báàkì sí, àwọn máa ṣe fẹ́ǹsì síbẹ̀. Tó lọ́ bá kú lórí ọ̀fẹ́, wọ́n á kọ́tọ̀ síbẹ̀, wọ́n á máa ṣe péyà fún sàárè Mohbad tó ti mẹ́tọ́ ọ̀rọ̀ máa di léyìn. Ibẹ̀ la ta sọ pé à ń bọ̀, a fẹ́ lọ kaṣọ wa, tó bá dàárọ̀ la a máa lọ kaṣọ dùsí máa wá tún bí o. Ó dẹ̀ ní kò sí wàhálà. Ìgbà tó máa di àárọ̀ ọjọ́ kejì láàárọ̀ Thursday, táti ní ká pè é pé àti ń bọ̀, bọ́ọ̀sì àti ń bọ̀ òdòdó wa o, kíní kan o lóní à òun ti lé mọ́, òun ti wà láńláńd. Tí àkókò jọ́ dàbí mírèkù mu ní kí ló sọ àtúpàdà pé gèmí nígbà tó lórí fóun, ó lóun ti wà láńláńd, òun ti ní kò dúnmọ́, ó wà láńláńd. Àwa ò pé ṣé ilé ọmọ rẹ̀ ti ń ṣokó ni àbí ilé ọkọ? Tó bá tẹ̀ sí pé ibi tó ń gbé dẹ́rù bá ẹni, ó ṣe máa bọ̀ nílé ọkọ ẹ, torí kò ju mọ́tò kìlómítà kan sí àwọn, ó ṣe máa bọ̀ nílé ọkọ ẹ. Ah, ó wá ṣe bá láàdì lọ ọ̀sán wa pé irú ọ̀rọ̀ wo ló ṣẹlẹ̀ from there la.
Káàdì daddy tún ti tán. Mo rò bí káàdì bí yá fóònù wọn kú. Ṣé gbogbo yín ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ̀yin ọkùnrin, ẹ̀ ní jìyà gbé lórí ọmọ o. Bàbá tó jẹ́ pé níjọ́ rírí jẹ, níjọ́ àìrí jẹ, bàbá yẹn ló fún 20 million, fún ìyá yẹn 5 million. Ṣe wípé mo sọ wípé bàbá yìí wà contented? Hello, daddy.
Ọ̀rọ̀ network ló ṣe bákan bákan.
Bẹ́ẹ̀ ni, ẹ máa sọ lọ sà.
Ní bàbá wa sọ pé irú kí ló ṣẹlẹ̀, Dayọ̀? Ah, ṣé tí ọmọ yẹn bá kú, ilé ọmọ yẹn ti ṣe kó ló wá sọ pé ilé ń dẹ́rù bà wọ́n? Ah, ló wá dà pé ilé ń dẹ́rù bà ẹ́ níbi tí Mohbad kò sùn mọ́jú rí, ó dẹ́rù bà ẹ́. Ibi tí Mohbad kú sí gangan gangan ní ò dẹ́rù bà ẹ́. Ah, pé ó dà pé ọ̀rọ̀ ní olówó náà, pé ọ̀rọ̀ tí tójú sún wo gbogbo ayé bẹ̀ sí pariwo títí odidi bí 8 days, because mo kó mo lo 9 days lọ́dọ̀ bàbá kí n tó kó lọ́bẹ̀. Kò Sùn nílé ọlọ́sùn kàkiri ni, because àkọ́ dúró pé bàbá yẹn ló pa ọmọ, pé àfikà pa bàbá náà padà. Ṣé àfikà pa padà ọ̀sìtẹ́ wọ́n òkúta ló dà pé bàbá ṣe ní rest of mind táyọ̀ wá di pé bàbá ò ta ìfún náà mọ́, because rúmọ̀ sẹ́ká kiri pé bàbá ti ta ìfún náà mọ́ ní ₦10 million, bàbá ti kéde owó sí GTB Bank. Ìyẹn ló fa bàbá tó fi sọ̀rọ̀ pé kọ́ lọ wákàtí òun, pé òun ò lo GTB Bank, Wema Bank ló ń lò, pé lájọ́ tó ti délé ayé tó wá pé 1 million cash wákàtí òun yẹn kọ́ pa òun. Ìyẹn lọ́pọ̀lọpọ̀ wá gbé káàdì pé bàbá tó kó òun lówó dání, pé bàbá yẹ̀yẹ́ ọmọ ẹ̀. Yẹ̀yẹ́ kọ́ náà nígbà tó ti pé bàbá gba 10 million, bàbá kọ́ náà pé kọ́ lọ wákàtí òun lájọ́ tó ti délé ayé, tó bá di pé 1 million tó wọ bẹ̀ káàkiri kọ́ mú ọkọ̀ pa òun, pé 1 million wọ bẹ̀ rí bó ló ti fẹ́ rí.
20,000 ló fún bàbá, ó fún ìyá Mohbad ní 5 million. Ẹ má bínú, kò ṣe 20 million. Oh, daddy, ẹ máa bá wa sọ lọ sà.
Sọ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ní bàbá wọn pé ṣé ilé ọmọ náà ti ṣopó, pé ọ̀rọ̀ ti tójú tú wọn. Sọ gbogbo bẹ́ẹ̀ta bí mo ṣe sọ dé, nígbà tó padà wú ọmọ tán ló dà pé bàbá tẹ̀gbẹ́ ní ọ̀sán ẹ̀ ní bàbá wọn pé ọ̀pọ̀lọpọ̀ wọn pé bàbá máa gbowó kẹ̀, bàbá máa gbowó lọ́pọ̀lọpọ̀. Àwọn tó gbọ́ bàbá sọ àwọn pé àti ọ̀rọ̀ iṣẹ́ wa yí ọ̀pọ̀lọpọ̀ pé òwe ni bàbá pa pé wọ́n ti kó ìfúnná ọmọ lọ. Bọ̀dì kan tó jẹ́ ìyàlẹ́nu fún mi pé ìyá gan ló yẹ kó jẹ́ ẹni tó máa ṣíwájú pé òun wájọ́ sì sọmọ òun gẹ́gẹ́ bí obìnrin tó dẹ̀jẹ̀ lọ́mọ lórí. Ìyẹn lẹ́kọ́ ikú ta lára jù pé òun wá ikú tó pọ̀ mọ́ òun díẹ̀ lẹ́yìn kó tọkùnrin jẹ́ obìnrin lẹ́yìn kó kọ́ lára jù, because dàrúsà lè dàbọ̀ mọ́ fún bó ṣe lè kọ̀ǹtó Mohbad pé Mohbad mo nídìí owó, kò lè sọ bẹ́ẹ̀ fún dàrúsà o. Àbúrò ní dàrúsà já fún. Dàrúsà lè sọ pé ẹ̀gbọ́n mi wà láyé ti pọ̀ jù, but ó ṣòro fún promise láti pé mọ́mí ìjọ wà láyé pọ̀ jù wáyé tó yẹ pé kò tara fún ikú ọmọ ẹ̀, because bọ́ọ̀lù tá a sọ yìí ní ẹ̀yìnbá títí bẹ́ẹ̀ bí ìṣúra ìṣẹ̀lẹ̀, ó pè mí, ó lọ bá títà àwọn kan láyọ̀bọ̀ tí àwọn aláyọ̀bọ̀ ní méjì dámẹ́, ó lọ bá àwọn amágbómọdé sọ̀rọ̀ pé ẹ bá ń pè bọ̀dá Dayọ̀ pẹ́ẹ́jọ kan bá jò sí sọ̀rọ̀, because pẹ̀lú ẹ̀ àjọ lọ́rọ̀ ara wa, kò sí kan tó lè bá mi sọ kí n má rí ilé, kò sí kan tó lè bá sọ no àti máa gbọ́ra wa yé. Ó dẹ̀ ní kán bá mi sọ̀rọ̀ títà wa pè mí pé Dayọ̀ ń fẹ́ rí mi pẹ̀lú ọ̀rẹ́ wa Sunday yẹn, Sunday àdúró wà láyọ̀ bọ́bẹ̀. Mo dẹ̀ àtẹ́ẹ̀dì sí wọn. Ọjọ́ tí mo dọ́dọ̀ wọn, mo ti gbàgbé dé ìtẹ̀dá tó February ọ̀rẹ́ dọ́dọ̀ pé à wọ́n ní jòsí òjò kan sí ọmọ. Mo ní wẹ̀ẹ́ wọ́n máa sí ọmọ. Mo ní kan tó ṣẹlẹ̀ tó wá pé nígbà tí ọmọ ikú gbàrà tí gbogbo ayé ń pariwo pé bàbá ló pọ̀ ọmọ, tó wá pé bọ́ọ̀sẹ̀ come out pé àìjọ o, bàbá kó ló pọ̀ ọmọ o, bàbá ò lè pọ̀ ọmọ, kí dàrú sáà come out, daddy wa ni, daddy wa ni o, owó tí dèdè ò send èmi náà send sí o, bàbá kó ló kọ́ pé ó ṣe pé bàyọ̀ ayé comment.
Tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún bàbá yẹn, bẹ́ẹ̀ ni gbogbo wọn dákẹ́.
Iṣẹ́ bàbá tó kọ́ pé sí ọmọ ẹ̀, kí dàrú sáà come out pé ẹjọ́ daddy àwa ni o, èmi mo lọ pé sí o, tó bá tẹ̀ ṣe mistake ó sọ online, ẹjọ́ ẹ má bínú torí pé ó ti sú mi, mo ṣe mistake, ẹni pé ọmọdé ni mí, ẹjọ́ bàbá wa ò mọ̀ pàpà ẹ̀ kí bọ́sẹ̀ náà come out. Ayé òní da blame lórí bàbá, ó ṣe kọ́ ọ̀rọ̀ báyìí bó ṣe rí i, but gbogbo blame lórí bàbá, ẹ keep quiet, ẹ sọ̀rọ̀, but gbogbo awọ òkúta tí gbogbo ayé kan bí mo gẹ́gẹ́ bó ṣe sọ lọ nígbà tí sábà tó pé àkànṣe ọmọ máa òkè pé nǹkan tó ṣẹlẹ̀ máa rí jòsí. Alẹ́ ọjọ́ yẹn mo pe jòsí ní mo padà ìlú òtítọ́ pé bàbá kó ló lọ́mọ. Mo wá pé sẹ́ńdẹ̀ ọ̀rẹ́ mi yẹn, mo ní sẹ́ńdẹ̀ ọ̀rọ̀ tó pè mí fúnlẹ̀ kan, mo lọ́rọ̀ ológun kan tó ṣẹlẹ̀ náà, bọ́ọ̀sì ẹni jòsí kọ́ ló ń bí Mohbad fún. Jòsí wá ní òun lè tó ká sí ọmọ ẹ báyìí o, tó o bá ní ká sí ayé máa sọ pé o ti ń bẹ̀rù, gbogbo àwọn tó tẹ̀lé o máa padà lẹ́yìn wọn abáyẹ pé ló tọ́kọ̀ òun kọ́ ló ń bí. Mo ní right, lóòótọ́ nìkan tó sọ. Bọ́ọ̀sì fún ara padà come out, ó sọ fún sẹ́ńdẹ̀ ọ̀rẹ́ wa pé ẹnìkan ló ti kó lọ sọ bẹ́ẹ̀ báyé ìlú máa bá bàbá kọ́ lọ sí. Mo ní èèyàn pẹ́ pé.
Ẹ dúró, ẹ dúró, daddy, daddy. So ìyá Mohbad sọ fún yín pé èèyàn kan ló ti òun kóun lọ sọ fún bàbá pé kán lọ sin Mohbad?
No, pé èèyàn kan ló ti òun kó wọn sọ pé Mohbad jòsí kọ́ ló bí Mohbad fún.
Ṣó sọ ẹni tó ti òun fún yín sà? Ẹ record ẹ, ẹ record ẹ sà, ìtọ́kọ́ máa ń parọ́ kan.
Ọ̀rọ̀ tó sọ láti ní 2 weeks ago, ọ̀rọ̀ ẹ̀ mọ́ wà record, mo ní padà forward sí yín.
Ẹ forward ẹ sí mi. So ẹ record èyí tó sọ fún yín 2 weeks ago yẹn, ẹ forward ẹ sí mi later sà, à á play ẹ fáwọn èèyàn, nítorí onírọ́ ni wọ́n o. Ó lè parọ́ sí pé wò bá yín sọ̀rọ̀ rí, wọ́n máa ń parọ́ gan.
Wá máa wò pé jòsí náà rẹ̀ ó ṣe sọmọ tó bá ló kàn sí ọmọ yẹn sí ṣe é pé wọ́n á nílò tó ń kọ́ lóun bímọ, jòsí wá tó pé òun fẹ́ mọ bàbá ẹ̀. Ṣé àgbọ̀gbọ̀ àgbàdo wáyá bàbá sí ọmọ láàyè, ìdílé ara rẹ̀ máa padà fọwọ́ sí pé ó ní bàbá sí ọmọ láàyè, mo ní bàbá sí ọmọ láàyè. Nígbà tí ẹni ọmọ kú ní Tuesday, Ìwọ ló pé bàbá ipe daddy tí akọ́ méjì òsì lọ sọ fún mi pé bọ́sẹ̀ ló pè òun pé daddy ẹ wọ́n ní ká bá wọn lánàá àdìmọ́ òun ní kó ló ṣẹlẹ̀ kò sí. Ó ní bọ̀bọ̀ òun ṣe lọ London, Ìbùkún pè òun gẹ́gẹ́ bí ọmọ pé daddy, wọ́n ní Promise ti kú o, but ìgbà tó wá dé aláàrò ń ká kára wọn sọ gẹ́gẹ́ bí.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé gbogbo yín ti gbọ́? Bàbá Mohbad dẹ̀ ń bu àwọn, ó dẹ̀ ń bu àwọn people yìí o. Bàbá nífẹ̀ẹ́ àwọn family ẹ̀, ṣe gbọ́? So daddy, Ìbùkún ló ti kọ́kọ́ sọ fún bàbá pé Mohbad ti kú.
Ẹ̀ka ni bí bàbá yìí sọ fún mi pé Ìbùkún lọ́wọ́ kò pé bó ń ṣe lọ lọ́nà ní ìyàwó kọ́ pé daddy, wọn ní ká bá ara kí ló ṣẹlẹ̀? Daddy, wọn ṣàlùkà bá ara òun mọ̀kọ́ tó ṣẹlẹ̀ lọ́kì bó ṣe lọ lọ́nà ní Ìbùkún pé daddy ẹ̀ kí ló ṣẹlẹ̀? Wọn ní Promise ti kú o, Promise ti kú pé òun dákẹ́.
So daddy, but ìyá Mohbad ò mọ̀ ẹ́ pé Ìbùkún pé bàbá ẹ̀ pé Mohbad ti kú.
Gbọ̀ngàn mi rò pé ìyá mọ̀ pé bàbá pé Ìbùkún pé bàbá rẹ̀.
Bàbá wa pretend àbí? So òun ló mú bàbá tó yẹ pé ìgbà tó sọ pé kó padà, ipa rẹ̀ ti yá, bàbá lòun ò padà.
Òun ní bàbá sọ àwọn ti bàbá sọ fún pé nígbà tó ń débẹ̀, onígbà tó dúró fún pé òun fẹ́ rọ́mọ o, daddy ẹ̀ máa lọ tẹ̀ ara mọ́tò wà pé òun ní pé no, òun fẹ́ rọ́mọ tẹ̀, daddy ẹ̀ máa lọ tẹ̀ ara mọ́tò wà pa ẹni òun ṣàjẹsọ ẹni tẹ̀ torí pé ọ̀rọ̀ tí òun ti gbọ́ òun kíkẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin ọjà pọ̀jù kó máa lọ ló fi dà pé òun lọ sínú ilé, ló fi dà pé òun bá ọkọ ẹ̀ ní abẹ́ kíláàkì tó ti gbé yọ̀ká yà ẹ̀, tó ti fòun sí mọ́, tó ti fòun sí tiẹ̀. Wọ́n ní ah, kí ni lè wọ́n á pèpè òun lè máa níwà ní police station lè lọ bíbá ẹ̀ láti lè gba police report wẹ́ ara wọn ló lè dúró fún pé jáde ẹ̀jẹ̀ kan ló bí rárá ẹ̀. Ó ní bàtẹ́ tètè bẹ́ẹ̀ lọ́kìlì tó bẹ́ẹ̀ máa ti kíní kan ní bí tó dé workout wọn. Ṣé ẹni tó léèyàn, tó lára, tó lẹ́bí, tó lára kankan wẹ́wẹ́, kí ló fẹ́ ṣe láti bẹ̀? Ó mú fòkú wá sí Ìkòdú.
Daddy, ẹ hold on, sir. Daddy, ẹ hold on, sir. Kíní Instagram ti tán. Ẹ hold on, sir. Ayé mà níkà o. Ah, bàbá mà bo nǹkan mọ́ra o. Bàbá Mohbad mà bo nǹkan mọ́ra o. Èyí tẹ̀ ń wò mí. So Ìbùkún tó dákẹ́ lẹ́ni tó ń ṣépè fún bàbá ẹ̀, Ìbùkún gangan ló jẹ́ ló já bàbá sí pé Mohbad ti kú. Ìbùkún yìí dẹ̀ ní kò. Daddy mi, ẹ ṣáà hold on o. Mo fẹ́ kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí nǹkan kan mẹ́. Ẹ jẹ́ kí kíní kó save. Ayé mà níkà o. Ah. Now daddy, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Ìbùkún ló pe bàbá, bàbá dẹ̀ sọ́nà pé Ìbùkún wà involve nínú case tẹ́lẹ̀. Kí ló dé tí Ìbùkún ṣe wá sá sẹ́yìn sà? Ṣe lè bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀ yẹn sà?
Mi lè sọ pé báyìí kan ní Ìbùkún ṣe sá sẹ́yìn, torí pé ní àkọ́kọ́ Ìbùkún dà pé ó dó tó àyà gẹ́gẹ́ bàbá ṣe sọ fún mi, gbogbo bàtí wọ́n lọ wó òkú gan, bàbá náà sọ pé Ìbùkún ni kò tẹ̀lé wọn lọ, ẹni tó bá fẹ́ ṣe ó tó dà pé wọ́n sọ pé wọ́n lè àdúgbà bẹ́tà tètè fún obìnrin rà ní Ìbùkún gbà pé because Ìbùkún bá bàbá yìí sọ pé dáadé fọkànbalẹ̀ nìkan, but later ní máa bẹ̀rẹ̀ lọ́jọ́ tó fi lọ́sẹ̀lẹ̀ oníbùkún máa pè wọ́n kẹ́ tó máa fẹ́ kò gbé kọ́ mọ́ tó máa wò pé èmi wá sọ ọmọ náà lè jẹ́ pé ọkọ rẹ̀ ti bá sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe pé báwo sọ pé mo ní irú kan tó ṣẹlẹ̀ ó máa jẹ́ ìtìjú fún nílé ọkọ, because ó ṣe tí kò ti bọ àwọn àṣírí tí ìyá ẹ̀ wù, but ìsìn afẹ́fẹ́ ti gbé jáde ẹ̀ẹ́dẹ̀ máa wá ọkùnrin báyọ̀ ọmọ lọ ṣe mistake kékeré irú ìyàwó ìyàwó lẹ́tọ̀ wà náà ẹ̀. Mo ní kò ní fọ́ọ̀mù ẹ̀ lórí yìí láti lè sọ̀rọ̀ nílé ọkọ ẹ̀. Mo ní ìgbò ìfẹ́ tọkọ ẹ̀ bá ní ti gan, ìfẹ́ lè já wálẹ̀, torí pé àwọn àlébù tọkùnrin bá bẹ̀ sí gbọ́ bí ọmọ tẹ̀lé wúwà yẹn, ó lè máa wò pé irú wà yá ló máa wà náà ẹ̀. Mo ní ó lè jẹ́ ká tó ṣe.
Ok daddy, ẹni sùúrù o. Ṣé gbogbo yín gbọ́? Ìbùkún tó pe bàbá ẹ̀ pé daddy, Mohbad ti kú o, bó tẹ̀ jẹ́ pé ìyá Mohbad ò sọ fún bàbá, Ìbùkún jí sọ fún bàbá. Nǹkan tí bàbá ṣe insist nìyẹn. Ìgbà tó ní kó padà pé ara Mohbad ti yá, bàbá lòun máa débẹ̀. Ìbùkún yẹn ni kò wá pé bàbá mọ́. Bàbá tún pé kò gbé fóònù bàbá mọ́. Ìbùkún, ibikíbi tó bá wà lẹ́nìí, rò ó dáadáa. Gbogbo nǹkan tó ń ṣe fún bàbá yìí, ó máa padà hàn tẹ, because bàbá gan sọ́ngbà yẹn pé Ìbùkún àti àwọn nìkan, Ìbùkún ló dúró tàwọn. Kí ló dé tí Ìbùkún ò gbé fóònù mọ́? Ṣé ọkọ ẹ̀ ló ní kó má gbé fóònù ni, àbí wọ́n ti lọ fún ọkọ ẹ̀ lówó kó pa ìyàwó ẹ̀ lẹ́nu mọ́? Ayé mà níkà o. Ó ṣe wá jẹ́ pé bàbá yìí nìkan ló ń dá wá justice. Bàbá tó tún dá wá justice, wọ́n tún wá sọ pé bàbá fẹ́ jogún ọmọ ni. Wùnmí ò ní nísinmi. Tí sinmi bá tó bá pín ìsinmi ní ọ̀fẹ́, Wùnmí ò ní bá wọn nípinnu ẹ̀. Gbogbo ìdààmú tó kó bá mọ̀lẹ́bí, ò ní nípinnu ẹ̀. Ọmọ tó wà lọ́wọ́ ẹ yẹn, ọmọ àlè tó gbé wá sílé ọlọ́ba, Òun ni karma ẹ, ó máa dà ẹ́ láàmú tó fi máa pokùnso ni. Daddy, ẹ̀ máa sọ̀rọ̀ yín lọ.
Tó àmọ́ ní o tí lè blame Ìbùkún much. Mo ní because ó lè jẹ́ pé ọ̀pọ̀ ìlú sọ pé kó má dá sẹ́ni tì nígbà tó rí pé torí ó ní gbogbo àtọwá sí court kò tẹ̀lé wá wá. Mo ní òòlè kó tẹ̀lé yẹ́ ẹ̀ wá. Mo rí pé òòlè kó tẹ̀lé ẹ̀ náà. Mo ní adákẹ́ ẹni tó bá dákẹ́ àmọ̀tẹ́ni tó ń ṣe, so that a lè really blame ẹ̀, torí pé báwo support ìyá alábẹ́lẹ̀ o, a lè sọ báwo support bàbá lẹ̀, a lè sọ, torí pé kò sí àrídá lójú pé ó ń pè yá ẹ̀, a kò sẹ́ tó lè fìdí yẹn múlẹ̀, kò tẹ̀lé ayọ̀, kò tẹ̀lé ayọ̀ sí ibi kankan. So àbá wípé ó lè rí pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ó ti lè sọ ọmọ wọ́n pé àwọn ẹbí ọkọ̀ kan tí máa sọ̀rọ̀ sí kó wàá wò pé wẹ̀ àbúrò ṣáà ti kú, pé kó wà talent. Tó àmọ́ ní àárín yẹn, àìdá ìbùkún lẹ́bi láàárín yẹn, but ìyá gbogbo fún ẹ ló wá dùn mí fún òun lẹ́ẹ̀kọ́ kí ikú ọmọ ẹ̀ka lára pé báwo ni, because ó wá gbé dàrúsà lè rí pé dàrúsà dàrúsà pé ìfẹ́ dàrúsà àbúrò ẹ̀ ni, but promise ọmọ ẹ ni ìyá tó wà ní ọmọ àtàbúrò o. Bí mo ṣe lè pàbúrò mi pé tí ma fẹ́ pàbúrò kan lọ́wọ́ àbúrò mo máa fi jọ sí ni dọ̀rọ̀ àbúrò mi, dọ̀rọ̀ mi lọ́wọ́ ọlọ́wọ́ àgbànú ẹ. Tí n bá fẹ́ pé ọmọ mi ọ̀gbẹ́ni wá bí mo ní ìdòwò ni, ṣé pé yàtọ̀ wà ń bẹ̀. Tó a ikú ọmọ wa, ikú ọmọ àká lára gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ìwọ ló sọ pé ó kìkọ́ fẹ́ sọmọ bọ̀tà àpàdà wa ń gbọ́ lórí títí oníbàbá tí ọmọ láàyè. Ìdí tí mo wá pílẹ̀tì lọ́jọ́ tó pè mí ní 2 weeks ago nìyẹn. Ogún ọlọ́jọ́ ti padà come out torí mo rí tí mo fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó wá sọ pé bàbá tí ọmọ láyè. Mo rí pé ọjọ́ bó ṣe bá wọ́n pè mí, mo rí pé mo ṣe ẹ̀ló ẹ̀ló, mo rí pé ọ̀rọ̀ ẹni bákan bákan. Èmi náà wá tẹ ìkọ́ mi pé ọ̀dà kan fẹ́ record mi lọ, but mi record èmi gẹ́gẹ́ bí mo gẹ́gẹ́ bí wẹ̀ ẹ̀yìn tá a jọ ṣe kékeré dàgbà pé a ní bad material wa, but mo rí pé mo ṣe ń ṣe ẹ̀ló like three times tó pick, mo pé ìkankan fẹ́ ṣẹlẹ̀ bíi mo wá tẹ recording ló wá tó ń pé ẹ kí ẹ bọ̀dá Dayọ̀ ṣèṣin mo sọ tó ṣẹlẹ̀ pé jòtí ni ó fẹ́ máa búrò òun àtàdúrà, ó fẹ́ tì mọ́lé, ó fẹ́ kọ́ lọ ṣẹ̀wọ̀n. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó wá ní ẹ wọ́n sọ pé àbúrò lọ́rẹ̀ bá mọ̀ ọmọ kíní kan, ọmọ tó ti kú kó tó ọmọ tó tí jòtí lọ sí mu ní no, ṣé ẹjọ́ mọ̀ tí kẹjọ sí ni? Ó wá ní ìrọ̀ ẹ ẹ bàbá lọ́lọ́ sí fáì. Mo ní no, àánìyàn ò yé mi dáadáa. Ṣé ó ti kú kó tó ẹ̀ bá mọ̀ ẹ̀ tí màá tẹ àwọn ẹ̀ bá clear ẹ rí pé ìdáàbò ti kú yẹn kò lè dáhùn dáadáa. Ẹ wá ní ẹ bàbá ló máa lọ pàlà black. Mo wá kúlẹ̀ mo ní mo wà ń bẹ̀, mo wá fi mẹ́tẹ̀ gbogbo àbúrò ẹ̀ tó wà ń bẹ̀ pé bàtà ń dé ọwọ́ mi gbogbo máa dé sí ibùdó ìgbà tí Wùmí dé, Wùmí gbèsè náà dé, èmi mo wákọ̀ mu Wùmí nígbà tó bọ́lẹ̀ ní tẹ̀ náà, tẹ̀ náà ló gbé dé, tẹ̀ náà 99 model, tẹ̀ náà ló gbé dé. Bó ṣe bọ́lẹ̀ ní mọ́tò, èmi ló pè fún akíní kan, èmi mo ní kí wúmà kan mú lọ síbi tí bàbá wà tó lọ bá bàbá tí bàbá tó ṣàdúrà fún bàbá ò tí ní bá gbà anybody.
Ṣé ń gbọ́? Ṣé gbogbo yín gbọ́? Ẹni sùúrù sà. Ṣé gbọ́? Wọ́n níjọ́ tó fẹ́ sin Mohbad, Wùmí gbé Serena 1999 dé. Wọ́n náwọn gangan làwọn ní kí woman kan mú lọ síbi tí bàbá wà. Wọ́n ní bàbá ṣe àdúrà fún Wùmí. Ibo ni nǹkan ti go wrong? Just because bàbá is asking pé ikú wo ni Mohbad kú. Wọ́n ní bàbá yìí ṣàdúrà fún Wùmí níjọ́ tó sin Mohbad.
Lọ́jọ́ yẹn.
Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí, daddy.
Nígbà tí àwọn ẹni pé Wùmí ló kọ́ sí bàbá, bàbá ní tó lè ṣẹlẹ̀ sá, bàbá ò tí ì ṣe pé kò ló débẹ̀. Nígbà tí tó lè débẹ̀, tó lè lọ bí sàré tó ń sòkú wọn fi à táwọn ẹgbẹ́ ìjà sọ àwọn àdúgbò àjọyọ̀ kọ́kọ́ àtẹ̀lé ní gangan o kọ́kọ́ àṣẹ ṣe pé èèyàn ògbẹ́ kò yé wa ní gbogbo ẹ̀ pé lọ́rọ̀ òkúta lọ́rọ̀ gbogbo ẹ̀ lọ́rọ̀ àtìmẹ́ǹtì àtàkàtẹ̀ bọ̀ tí ọ̀rọ̀ gbàtọ́ padà ń jẹ yọ lẹ́sìn làwọn àṣìṣe tí yẹn ṣe sẹ́yìn gẹ́gẹ́ bí ọlọ́mọdé ká tẹ́ ní tìkà sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bọ́ọ̀rọ̀ àwọn mùsùlùmí ni pé tí kì bá fẹ́ ṣẹlẹ̀ gbà míì a ti máa fòye wọn, but àwọn olóyè á máa rí, but gbogbo àti ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tí adókò pátá sọ pé bí wàá sọ pé wọ́n di etí wa, wọ́n di ojú wa, sọ pé nǹkan kan tó ṣẹlẹ̀ yẹn kò tẹ́ mọ́lẹ̀ fẹ́ everybody, sọ pé ó jẹ́ káyé tó rárá. Kí àlọ́ wá yà mí lọ pé irú bọ́ọ̀sẹ̀ lọ́wọ́ sọ pé sì pé bàbá tí ọmọ láàyè akọ́mọ̀ṣe sọ mo wá bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ṣe bí ẹjọ́ mọ̀ pé ẹjọ́ tí ọmọ ẹni ṣe bọ́jọ́ ká fi ọmọ tá a wá sí ọ̀dọ̀ ẹ tó tún sọ pé bàbá ẹ fọkànbalẹ̀, ọlọ́mọ àṣeyanu, àwọn yòókù máa sanjọ́ kẹ́tùjọ́ ṣe pé bàbá tó tó ẹ fọkànbalẹ̀ tí bàbá tó tó ń bọ̀ lọ́jọ́ kejì bọ̀ tí ìsìn báyà nǹkan tó wá gbọ́ fún ẹni, báyà ó ti rówó ni, báyà tó ti promise ẹ tó wá ṣètò pé bàbá ló ti ọmọ láàyè. Ṣé irọ́ ìṣe pa mo fi sílẹ̀ pé èmi gángan mọ́ màá wà bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ lọ́wọ́ Ìbùkún, bẹ́ẹ̀ lọ́wọ́ Gbóyèga, bẹ́ẹ̀ lọ́wọ́ Dàrúsà, èmi mo máa wà bẹ́ẹ̀ tí bàbá wà bẹ́ẹ̀ bàbá sí ọmọ èmi wọ́n lọ́dà pé mo ẹni tí mo wà bẹ́ẹ̀ tí mo dàgbà jù Tí mo fi dúró pé ó yá ẹtí ẹjẹ kan ṣe báyìí, ẹjẹ kan ṣe báyìí, ẹjẹ kan ṣe báyìí. Ṣé ibo ni bàbá dúró síbẹ̀? Bàtà tí mo sọ̀rọ̀ ẹ̀rọ kò pa fún mi létí, but mo gbọ́ sẹ́jà àwọn alábẹ́lẹ̀ tó fi pé ta ló ń bá sọ̀rọ̀, tó ní bọ̀dá ló ń bá sọ̀rọ̀. Tí àbúkọ ó jẹ́ nǹkan tó jẹ́ ìyàlẹ́nu pé irú bọ́sẹ̀ ẹ̀kọ́ wa máa pé àní tó ẹ pé wà á ti bàbá kẹta papọ̀ pé ikú tó pọ̀ mọ́ ní ẹfẹ́ wa, tó wá pé ìyàwó ló pa, kọ́fì ìyàwó jófin, kò sẹ́sẹ̀ ń bẹ̀. Ah, because tí ẹ bá ṣe kan tí wọn bá fojú ẹ̀wọ̀n, á tún máa continue sí lọ.
Bẹ́ẹ̀ni.
A máa tẹ̀lé sí lọ ni, a máa continue sí lọ ni, because ẹni tó jalè lè ní sómú lọ, tó bá dọ̀là dà mí, tó bá dọ̀là dà mí. Wọ́n tí ìjọba ṣẹlẹ̀ kájẹ́ kí mọ̀ lóòótọ́, ọmọ tó ti kú ti kú, but kọ́ lè mọ bí tí kú ẹ̀ ti wá, kò ní lè padà ṣẹlẹ̀ sí àwọn ọ̀dọ́ mi tó ń bọ̀ lẹ́yìn. Àwọn ọmọ tó fẹ́ kàn báyé mi ní báyé mi ká ọmọ tó fẹ́ kàn lọ́la, ẹni tó kàn lè ní ẹ bá ní ká yọ ọ́. But gbogbo àwọn tó dúró lọ́tún lọ́sì, mo rí lè dúpẹ́ lọ́wọ́, torí gbà tí bàbá wa sọ̀rọ̀ gan, ó ní òtẹ̀ mọ̀ bí táwọn náà ẹ ti wá, pé ó kọjá òye lọ, ó kọjá òye lọ, pé òun aláìléèyàn làwọn èèyàn wá dìde pẹ̀lú ẹ̀, pé because òun ẹ̀sẹ̀. Hello?
Hello, daddy. Ṣé ìyá Mohbad ló wá sọ fún yín pé ọkọ òun wà láyé?
Ẹ òun kọ́ ló tó fẹ́ kó láàláyé. Ṣé pé lábẹ́kí náà ti ṣẹlẹ̀ yẹn, nínú ara àwọn tó wà ní tèlé ibi tí kíníkan àwọn ẹ̀ ló sọ̀rọ̀ sórí social media bá bọ́sẹ̀ wo lọ́kọ̀ ẹ ti kú ní bàbá dàgbà. Ṣé pé bọ́ọ̀ ṣe wájú ọjọ́ nígbà tí bàbá rí pé ní ọjọ́ Sunday àti ìgbín ayọ̀bọ̀ lóun ti lọ ṣọ́ọ̀ṣì, tó bá lọ ṣọ́ọ̀ṣì àníjọ́ méjì ló máa tó dé. Bàbá ó ká àbí ló tọrọ kọ ṣì wà àbọ̀kọ̀ ṣe é. By time tí bàbá bẹ̀ ti wádìí náà ní ọkọ ṣì wà nínú àwọn tó wà mọ́kọ padà sọ pé ọkọ ṣì wà.
Ọkọ ṣì wà. Àwọn tó mọkọ ẹ̀ ló wá sọ fún bàbá ẹ̀ pé ọkọ ṣì wà. Ó ti yé mi.
Nínú àwọn bẹ́ẹ̀ tí ọkọ ṣì wà tí àwọn gan lè dìnnà ọkọ ò sí.
So òun náà ò deny, kò deny fún yín?
Kò lè dìnnà ọkọ, kò dìnnà ọkọ sí. Tó bá lè sọ lórí afẹ́fẹ́ kọ̀ọ̀kan ti kú, kó pa ọgbẹ́ni tó ti kú, kó sọ lórí afẹ́fẹ́ ọkọ tó ń fẹ́ lẹ́yìn ìgbà yóò ti ṣaláìsí, kó sọ lórí afẹ́fẹ́ náà, kò lè sọ náà.
Daddy, kí lẹ fẹ́ jẹ́ kí àwọn ìjọba ṣe ń sìn nínú ọ̀rọ̀ ẹ? Bá wa bẹ̀ wọ́n náà kán fi tí ara wọn gbọ́.
Ẹ tí ìkẹta sọ fún ìjọba Nàìjíríà lè sọ lápapọ̀, ìjọba Nàìjíríà mo máa bẹ̀ lápapọ̀ pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí gbogbo wa, gbogbo àwọn tó bá lè mọ̀, tó bá lè dọ́dọ̀ wọn, abẹ́ gbogbo àwọn ọ̀dọ́, abẹ́ gbogbo ẹgbẹ́ òde, ká lè mọ̀ kó tó pọ̀ mọ́ ẹ. Lóòótọ́ gbogbo àmì pé ọmọ ẹ ó lè jí, but kò yẹ kó máa continue bẹ́ẹ̀, torí pé ó gbọ́dọ̀ ti gbọ́ pé ọ̀dọ́ ni tíbi tó bá ti ń pa ọ̀dọ́, orílẹ̀-èdè bẹ̀ kò kí ń tẹ̀síwájú. Ìkórìíra máa bọ́ orílẹ̀-èdè bẹ̀, ìpọ́njú bẹ̀ máa bọ́ orílẹ̀-èdè bẹ̀ ni. Tó tábà rí àwọn ọ̀dọ́ tó ń dìde, tábà rí àwọn tó dá lẹ́gbẹ̀jọ, irú àwọn èèyàn bẹ́ẹ̀, ó yẹ ká fi wọ́n jófin. Tó bá jókòó tó bá jóbìnrin, because bí mo ṣe wò lọ́wọ́lọ́wọ́ ẹ̀ mi nípa ọkùnrin yìí, ó dà pé ìjọba Èkó mi kò lè ṣe é, torí pé ní láti tí mo attend court yẹn, mo ojú ọjọ́ àkọ́kọ́ tí mo máa attend court, mo rí àwọn kan mímbẹ̀ lọ́jọ́ yẹn tó pé ẹ̀rọ ọlọ́gán bà mí pé ilé ayíká wà tí èèyàn bá jẹ́ bákan ọlọ́mọdé ká kúkú sàrà. Àwọn ìrìnàjò tó síwájú síwájú nìyẹn, wọ́n ti rí bàbá bíi kápẹ́ńtà, wọ́n ti gbé bàbá yẹ̀wò pé mélòó lára bàbá, bàbá ò léèyàn. Wọ́n lè ti gbé ìyá yẹ̀wò lọ pé ìyá ò léèyàn. Wọ́n wá mú ìyá múra pẹ̀lú owó tó ìyá tó ti jìyàn sọmọ tipẹ́tipẹ́, tábà fún ní ṣókí ṣèjì agbàgbé wọn lè sọ fún ìyá pé ẹ gbàgbé, ọmọ yìí mà ti kú, ẹ jẹ́ ká fún ilé owó tó bá wà láyé tó lè fún ilé lóye ni. Ó ti kú, ó ti kú nìyẹn. Bàbá ló dúró pé ìyá tó ń jẹ lórí ọmọ ó dùn òun. Gbogbo abẹ gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, ẹ má jẹ́ kí ìyá yìí kó gbé. Lóòótọ́ ìmọ́lẹ̀ ti kú, ó ti kú. Mo lè gbàládùn ìmọ́lẹ̀ ayé nìkan kan yóò dínkù pẹ̀lú gbọ́lọ́.
Àmín Jésù.
Pẹ̀lú gbọ́lọ́, ìbànújẹ́ òdì bẹ́ẹ̀ kankan.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká mọ ikú tó pa ọmọ yìí. Tá bá lè mọ ikú tó pa ọmọ yẹn, àgbà pé lọ́tọ́ kò lè jí ìmọ́lẹ̀ sáyé, ọ̀tí ìmọ́lẹ̀ ọ̀tún máa dé, ọmọ àjínú ayé oníkálukú pẹ̀lú gbọ́lọ́. Ká lè mọ ikú tó pa ọmọ yẹn, ká lè fi ẹjọ́ òfin. Tó bá jẹ́ láti ọ̀dọ̀ ìyàwó ni, tó bá jẹ́ pé àtọ̀dọ̀ alágbára kan ni, ká lè fi ọjọ́ òfin. Ṣé ẹnìkan jáde òfin lọ ni? Torí pé ìdí tí mo fi ọ̀tún tó ṣáájú ni pé a rí pé àwọn ìjọba Èkó fọwọ́ bọ̀ àwọn kankan mọ́lẹ̀, because tí ẹ bá lágbára nínú kan, ó lè pe gómìnà bẹ̀, ó lè pe ẹnìkan bẹ̀ pé ẹjọ́ ọ̀rọ̀ yẹn mi ìfẹ́ kó gòkè o, ẹsẹ̀ mọ́lẹ̀. But mi rò pé ó yẹ kẹ́nìkan ju Nàìjíríà lọ. Ìdí tí mo sọ pé ọ̀rọ̀ yẹn gbogbo Nàìjíríà la máa bẹ̀, kó má jẹ́ ìjọba Èkó nìkan oṣù, gbogbo Nàìjíríà pátá.
Bó ti Yorùbá ni, Haúsá ni, Ìgbò ni, ká má tó pẹ́ ni pé kí ìṣọmọ wa, ọmọ gbogbo wa ni. Gbogbo aládùn alẹ́ kan tí ìbànújẹ́ òní kọ́gbùn sọ́dọ̀ ẹnìkan kan lábàá lọ.
Àmín Jésù.
Torí pé ọmọ tó ta láti yẹn, ó jẹ́ ìbànújẹ́ fún irú èmi kan tí mo sọ̀rọ̀ yẹn, kì í ṣe fún bàbá nìkan, ó jẹ́ ìbànújẹ́ fún mi pé ọmọ tá máa fi yan gan ni.
Àmín.
Mo sọ fún yín lẹ́kọ̀ọ́ pé ọjọ́ tí dáàdù wa ṣaláìsí yẹn, tí mo sọ pé Abẹ́mìlìkì tó mú àwọn akẹ́kọ̀ọ́ lọ tó ṣaláìsí, bàbá ẹ̀ fọmọ èèyàn gan pé à sọ pé pọ́mìtì kan lè bọ́ pé pọ́mìtì lè wá sí bẹ̀rẹ̀ ni pé inú bá dùn tí à ó tẹ̀ bí yìí ló kọ́ mọ̀ pé ọmọ náà ti wà lẹ́yìn pàtàkì nítorí òun náà ti kó olóṣì àtòṣì. Ṣé pé kìí pé owó yẹn pọ̀, ṣé pé tí tara léèyàn àbọ̀mọ èèyàn bá wà nípò kan, ayé máa pọ́n ilé. Ẹlòmí tó lé tó gbà kan lọ́wọ́ ẹ̀ tó pọ́n ilé, tó lọ́mọ náà ṣe pọ́n ilé, àbí tó wà tó wà sàkání ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ó jẹ́ kọ́tọ́ pé nígbà wo gbọ́ ó máa gbomi lára bàbá yẹn. Ẹ wá wo ọmọ mẹ́ta tí bọ́sẹ̀ bí fún lórí àdúrà tó fọwọ́ di sóun bàbá wọn. Ìbùkún ò sọ ní tìmọ́ báyìí, ìbùkún tó padà lẹ́yìn bàbá, báyìí kò padà lẹ́yìn bàbá, kò sọ anything. Tí a pé irú bàbá yẹn lọ fẹ́ ìyàwó míì, ṣé ẹ pé ó ṣe é ṣe fún bọ́sẹ̀ kó sọ pé okó bàbá ò le ìpè ẹni bí.
Bẹ́ẹ̀ni, ká ní bàbá yìí ò bímọ síbòmíì, á ní bàbá yẹn á ní òun ló ṣẹ̀, òun ni kò lóko.
Pé bàbá yẹn ò fẹ́ ìyàwó míì, èmi ti dáwọ́ lójú pé bàtà máa sọ pé ẹ̀jọ̀ tí wo tó kọ́ ò le, gbogbo àti mo wà lọ́dọ̀ kọ́ ò le, ẹlòmíì lè máa bá mi sùn tó ń bímọ fún un. Tó báyìí sọ máa sọ pé yes, àwọn kan máa sọ pé no, torí kò sí evidence. Wọ́n ní láti bàtà tí bọ́ọ̀lù ti filẹ̀, ṣé ẹ pé lóòótọ́ kò bímọ mí mọ́? Ìdí tí mo fi dájú pé ó bímọ mí nìyẹn. Fà bí ọ̀rọ̀ ṣe rí mọ́ nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣó tún ní nǹkan míì tẹ́ fẹ́ sọ, daddy?
Ẹ ọkọ tí mo ti wá tó wájú náà pé gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ pẹ̀lú gbogbo àgbáyé, gbogbo ìfẹ́ ràn wá lọ́wọ́ láti òkùnkùn, láti ibikíbi, pẹ̀lú ògo Ọlọ́run, orí àtàlàfà ọkùnrin jìnnà sí pẹ̀lú ògo Ọlọ́run, ayọ̀lẹ̀ máa rí. Ẹ ní ìbànújẹ́ lórí ọmọ, ẹ ní lórí ọkọ, ẹ ní ìyàwó, pẹ̀lú ògo Ọlọ́run, ìfẹ́ rìn dòkú lágbára lọ. Kábàárí gbogbo ẹnikẹ́ni ìbéèrè kéèyàn tó lóò fẹ́ dìdògùn sí yín, aráàlú máa kọlù.
Àmín Jésù.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó lóò fẹ́ dìdògùn sáwọn tó wájọ́ jù sí ibùn báàgì, tó lóò forúkọ lọ sílé wòlíì, ilé babaláwo, ilé oníwòlíì kà, tó lóò wá ṣubú yín, ọ̀run máa bí ṣubú.
Àmín Jésù.
Pẹ̀lú àgọ́ Ọlọ́run, a máa rí gbọ́dọ̀ lórí àgọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀ tó bá dìdògùn sí, ìbànújẹ́ máa jẹ́ tiẹ̀ o.
Àmín Jésù.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín Jésù. Ẹ ṣé sà, màá pè yín later. Ṣẹ gbọ́, daddy? Màá pè yín later sà. Ẹ ṣé.
Màá send voice ẹ̀ sí sórí WhatsApp yẹn.
Ẹ send voice note yẹn, ká play ẹ̀ fáwọn tó ń wò wá. Ẹ ṣé sà. Yes sir. Ẹ ṣé sà. Yes sir. Ẹ ṣé sà. God bless you, sir. Bye.
Ẹ̀yin èèyàn wa tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa, mo lérò pé ẹ ti gbádùn gbogbo àwọn nǹkan tí Madam Jesse Bukky sọ àti bàbá tí wọ́n pè wá láti wá tú gbogbo nǹkan tá a mọ̀ tẹ́lẹ̀, àtọ̀rọ̀ Wùmí àtọ̀rọ̀ ìyá Mohbad. Mo lérò pé ẹ ti gbádùn gbogbo nǹkan tí wọ́n sọ. Latest update òun náà ni mo ní ká mú wá fẹ́ yẹn, òun náà sì lẹ́ ti wò yẹn. Mo lérò pé tó bá tún dìgbà míì, ẹ tún padà wá. Ẹ̀yin tó wá jẹ́gbà àkọ́kọ́ rè tẹ́ lórí ọ̀fẹ́ láti wo ìkànnì wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kẹ́ bá lè mọ gbádùn gbogbo àwọn nǹkan míì lóríṣiríṣi tá a mọ̀ mú wá fẹ́ yẹn wa lóòrèkóòrè. Tó bá tún dìgbà míì, mo lérò pé ẹ tún padà wá. Kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Tó bá dìgbà míì, á tún jọ pàdé. Ẹ ṣeun tẹ́ ń wò wá. Ó dàbọ̀, ó dìgbà kan náà.